Wọ́n ti gbẹ́rù ẹ̀ kó rẹ̀.
Torí ìmọ̀ràn ìkàlà ṣe.
Àwọn ní kíni kí náà padà àwọn àlànà kùkú ọ̀tá bẹ́ẹ̀ lọ́wọ́ ìlànà kùkú ọ̀tá. Èèwọ̀ ọ̀pọ̀ ẹ̀ kan ti di ọ̀bọ̀dá náà. Ọjọ́ kan yóò mọ̀ sí ẹ̀ka létí o. Òòrùn kàkà ní ètò ẹ̀ka láyà. Àtìlẹ̀ jáwé, àbòkè bàbò, àti ibi tó bá yára, àrùn kò bá òun rẹ̀ lọ́jọ́ kí ni èmi kì í ní bẹ́ẹ̀.
Torí ìmọ̀ràn ìkàlà ṣe láàárín òjòjò. Ọjọ́ gbogbo ní tó lè o. Ọjọ́ kan ní tó lóhùn. Àlẹ́ kọ́lọ́hún kígbe. Àlọ́ kọ́lọ́hún kígbe.
Lọ́jọ́ èmi sì kò lé òun bọ̀. Ìmọ̀lọ́dúnmọ̀rẹ̀ ṣàdéhùn ìgbé ẹnikẹ́ni tó bá wọn kọrin. Ìmì pa, ìmì ṣe níbi mọ́mọ́rúkọ kí mi jẹ́ lónìí àbúrò gbọ́dọ̀ kàn mí. Ojú àlámọ̀ ìrísí, ojú àwòdì mọ̀ ìrọ̀rùn, ọ̀rọ̀ kọ̀rọ̀ ẹ̀ bá kú dé o.
Ẹni àwí fún ọba jẹ́ kó gbọ́ o.
Wọ́n five thousand naira.
Bọ́ọ̀dù ẹ sọ fún ọmọ pé
Ìjà oníkàlẹ̀ ń kú o.
Bọ̀dọ̀ ká fẹ́ dà, àmọ́ ká lọ sáàbù yẹn.
Ẹkún bá ṣe bí kò bá ṣe eré ṣe mọ̀ ìfọ̀nà gbàlẹ́ jì í. Ó di dandan, ó ti jáwé oríjì lónìí ṣe ni kí n forí jì í.
Kejì o. Ẹni ọgbọ́n pa kò pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o.
Wizkid. Ah, ah. Níbo ló ń lọ tó múra báyìí?
Ah, èmi ń jáde nìyẹn. Èmi ah.
Kò múra. Níbo ló ti wá rí chain rẹ̀?
Ṣé chain ni? Ah, chain sister mi ni. Mo rí inú yàrá wọn ni. Èmi fẹ́ tọrọ ẹ lọ́wọ́ wọn tó bá dé ni. Bó dẹ̀ ṣe ń wo chain yẹn, ó wà very expensive gan.
Ẹni náà rí bẹ́ẹ̀.
Orí chain ní yàrá àǹtí ẹ̀ kó wá mú. Kí yọ kí ní etí ẹ̀ kó kọ́wọ́ yẹn wálẹ̀ bẹ́ẹ̀ yẹn. Orí chain ní yàrá sister ẹ̀, ò dẹ̀ grab ẹ̀ without knowing the source. Àbí?
Bẹ́ẹ̀ ma. Mọ́mí, ṣé ah báńtí mi ni, ṣé mi ò tún lè gba nǹkan lọ́wọ́ wọn mọ́ ni?
I'm not saying you cannot take things from your sister. All I'm saying is that you have to know the source. So, Mr. Hipman, bí mo ṣe ń wo ẹ yẹn, padà sí yàrá yẹn kó lọ sọ chain yẹn sílẹ̀ kí n tó pounce on you. But mọ́mì kìíní.
Mami mi o. Mami, ẹ kílé mami. Mami fine gan lé ní o. Báwo ló ṣe lọ? Báwo ló ṣe dé?
Ẹ káàbọ̀.
Ẹ kúlé mami.
Àti bó lẹ ti ń bọ̀?
Àti gbòòrò ni màmí.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Ìgboro wọn bínú torí pé ń gbòòrò mọ́ mi lé. Wọn á ní kí ló ṣẹlẹ̀ tí màmá kejì ń gbòòrò mọ́ kejì.
Ẹ wá àyè. Kí lèmi kọ́ ilé lọ́rùn ẹ̀? Abúlé ìburúkú lélẹ̀. Abúlé ìburúkú lélẹ̀ kí ló ṣe nu yàrá mi? Báwo ló ṣe mú pé? Ó jẹ́ wèrè, ó jẹ́ wèrè ni. Bá mi ṣe ìbùkún wàhálà táwọn yìí fà. Ṣé ní ọba mi ṣé ti bá mú ẹ? Ọlọ́ ìburúkú ni ẹ ni. Ó jẹ́ wèrè ni. Abúlé ìburúkú ni ẹ ni. Ẹ wò má mi nǹkan táwọn yìí fà sí. Ara ẹ kò ti dà wí.
Wà níjọba yẹn lọ. Gbà ó àti wọ́n ṣó ti rí eré ojú kòkòrò kiri. Ìbá fẹ́ lu màlúbàrà nù lé
Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó jẹ́ ní àwọn àsìkò kan tó bá máa jayé ní mẹ́lọmẹ́lọ.
Tẹ́wé ò dẹ̀ gbọ́dọ̀ bá wọn. Ẹrù tí ẹ bodò, ẹni tó wà máa kàn lù, òun lẹ̀rú má bà.
Ọlọ́run.
Nǹkan ẹ̀kan ṣó kàn wá tó dùn mí lẹ́yìn operation tá a ṣe yìí. Mo rí èèyàn pa rárá. Ẹ dẹ̀ mọ̀ pé ìbọn tá à ń lò yẹn kò lóúnjẹ, èmi náà lóúnjẹ ìbọn, so wáyé tíbọn mi ò ní mẹ́jẹ.
Má jẹ́ kí yẹn ká ẹ lára. Ṣòro tá a bá máa lọ sí next operation, wà wá ṣe méjì papọ̀, wà á dọ̀bù ẹ̀, ètò ìṣe lélẹ̀ wà á fi ṣe yẹn.
Kò dẹ̀ sórí yẹn sí mi wá ní ṣe ń dọ́bù. Mi ní fi pa méjì, máa fi pa mẹ́rin ni.
Ò ní fi yẹn bínú ni. Ṣe rí àwa tiwa, ọmọ Ògùn ni wá, àti mojú Ògùn la ṣe ń pa bìíní rè. Tá a bá wá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ní ká má máa lọ rí, ká má máa bọ̀ rí, àwa ò ní délé bá wọn.
Sure.
Ẹ tó bá wọṣọ dúdú, tó kó bọ̀dá ni, tó láwọn security ibì kan, àwa gan fúnra wa security ni wá. Tá a bá kojú ara wa, ká kàn fèsì ara wa báyìí, ah, ọmọ tá a bá ṣíná lẹ̀, a máa jẹ́ wọ́n run yín o. Ọkàn tèmi sì balẹ̀ lórí yẹn o.
Ṣe rí, àwọn Yorùbá tiẹ̀ máa ń pòwe gan. Wọ́n ní a kì í bá yúnmí.
Wọ́n bá yín mi dùn mí.
Ok, a kì í bá yúnmí dùn mí. Ṣe rí, kò sẹ́ni tó máa kólẹ̀ tí ò máa ń ṣe lọ́mà. Make dem leave trash for lọ́mà now. Na lọ́mà get trash. Káwọn máa pawó, káwọn máa kó. You don't get it ni.
Ẹ̀yin guys, ẹ rí nǹkan kan wà tó ṣe kókó tá a kàn ní láti máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo bá ṣe ń lọ tá à ń bọ̀ iná, kò ń ṣe agbára wa o, na God o. But nígbà míì kò wá tún ṣe God yẹn gangan la máa dúpẹ́ lẹ́sẹ̀ mọ̀ pé báwa ṣe wà à ń ṣọmọ Ọlọ́run, èṣù ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Because bí gbogbo wa ṣe wà yìí, dídá ṣe gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ èṣù ni pé ọmọ èṣù ni wá. Ká má dẹ̀ parọ́ láàrin gbogbo àwa tá a jókòó, tá a mójúra wa, tá a dára wa mọ̀, gbogbo alámọ̀pá lára àfa náà ni wá. Tóun ṣe wà yìí, tí n bá dọ̀run tí mi rí inú náà tí wọ́n kéré ẹ̀hàn mi, ẹ mọ̀ pé mi ò ní wọ̀ náà. So ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ó ti ayé ìgangan ní tiwa, ọ̀run ẹ má ro rárá.
Ẹ orí yẹn sọ, ìránṣẹ́ èṣù la wà, èṣù onílé oríta, kò dẹ̀ síbi tá a ti ń jẹun, oríta yẹn gangan náà lówó wà. Èṣù á máa sìn wá lọ, á máa sìn wá bọ̀.
Ah, ọmọ.
Oníṣòwò burúkú ṣàgbẹ̀rù.
Mi ò lè wait for next operation.
Ẹ jọ, àwọn alákù yẹn kọ wọn wà.
Ah, baba.
Boss.
Respect.
Yes, boss. Yes, boss.
Ńlọ baba.
Yes, boss. Yes, boss. About.
Ikú bàbá yìí.
Yes, boss.
Ṣó ti rí bá ṣe ń ṣe yìí náà ní ká ṣe máa ṣe ìṣòye, a lè gbọ́dọ̀ bẹ́ẹ̀. Mo like bí gbogbo ilé iṣẹ́ ti ṣẹlẹ̀, owó rẹ̀ ń wọlé fún wa. Ṣe ti rí bá ṣe ń lọ bẹ́ẹ̀ náà la ṣe máa dé. Ṣó yé yín? Kò sí nǹkan kan tó máa dí wa lọ́nà.
Yes, boss.
Bí ilẹ̀ ṣe mọ́ bẹ́ẹ̀ ni ọlá tiwa náà ṣe máa ṣe kéde.
Màmá mọ́ sí.
Amen. Amen. Amen.
Nice one, nice one.
Máa jẹ́ ní àwọn.
Nǹkan tó máa ṣẹlẹ̀ rèé.
Okay.
Owó ti wọlé bó ṣe máa ń wọlé. Mo dẹ̀ wá fẹ́ rọ̀ yín bí ṣe máa ń rọ̀ yín ní gbogbo ìgbà owó yẹn ṣe ń wọlé pé ká ṣe kíni, ká fi ọpọlọ sí i, torí tá a bá fọpọlọ sí i, a máa dọpọlọ. Nǹkan tí mo ń sọ yẹn kúkú yé yín, ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀. What we need here is for us to be coded. Kẹ́ni kọ́kọ́ máa fojú sí nǹkan tá à ń ṣe. Ṣọ́rọ̀ yé?
Okay.
Owó yẹn, everything ti wà nílẹ̀. Ẹ mo mọ̀ bóyá ẹ máa fẹ́ kí n ṣe di owó yẹn mú díẹ̀.
Àwa mi ò sọ ti àwọn tó kù ò bọ̀ bàbá èmi nídìí owó àpò gbígbẹ gan.
Aláyé, ẹ bá ń kó tèmi kémi kó sápò ní níná lówó wọn ti kọ́ sáré.
Àgbà èmi gan mi fúnra mi, mi lè mi fẹ́ anybody, ẹ send tọ̀dọ̀ mi sàkáǹtì mi.
Anyhow, I transfer àwọn owó yẹn into each and everyone's account. But let's be discreet. Kẹ́ni kọ́kọ́ máa lọ bẹ̀rẹ̀ sí ni máa bẹ́ ní bẹ́ẹ̀ yà kankan. You get me? Ó ti wọlé nsìn, ẹ ti ń ṣe fàájì, ẹ ń lo nǹkan tó wù yín, ẹ ro nǹkan tèmi máa mú àbí.
Bàbá eré yẹn sọ bọ́ ṣé mo pẹ́yìn kì í mọ àwọn tí tó wà nù bá nǹkan tó fà á nìyẹn.
Bàbá kò lè wá rí bẹ́ẹ̀ o. Ṣé mo pẹ́yìn máa ń wà selective pẹ̀lú àwọn wines yìí?
Ẹ kì í mú àwọn.
Ah, well, ẹ mọ brand mi, so organize for it.
Yes, boss.
We'll do that. Èmi àti wá ṣe.
VSOP fáwọn VIP. Aso. Yes, boss.
Kò sígbà tá à ní lọ Atọ́lá gbé store yẹn.
Ok, ẹ ká lọ sílẹ̀ náà.
Àbí ká lọ kọ́pẹ́ store, ẹ ló tún lè wọ̀.
Vodka nílé.
Ọlọ́run.
Ilé náà wà òkè o.
Ah. Angel. Hello.
Hi.
Ah, sorry, ó dà pé mo tẹ̀yìn mọ́lẹ̀ níta lẹ́ẹ̀kan.
Oh yes, bẹ́ẹ̀ ni níta. Ṣé kìí ṣe pé ẹ wá gbèsè?
Oh no, not at all.
Àbí mo ti ṣe sorry lẹ́ẹ̀kan.
Actually, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi ní ẹjọ́. Ẹjọ́ ṣẹ́ ní bínú, kò sójú tì mí.
Come on, ẹ má tijú.
Sọ̀rọ̀.
The thing is, boyfriend mi, ọkọ mi ṣá, ó wà níta pẹ̀lú bí ìyálé mi.
Ẹ ti marry?
No, ẹ wo, ẹ fà àwọn yẹn lẹ̀. Ó wà níta pẹ̀lú obìnrin sí. And mo fẹ́ kẹ́ act fún mi fún 2 minutes, ẹ jọ̀ọ́. Oh, àbí ti bínú.
Àwọn kì í ṣàtọ̀.
Àwọn ṣàtọ̀. Ṣé ìwọ ni mú ìwà Adémọ́lá?
Ẹ wo mi ṣe Báyọ̀ Tìjàní, èmi kì í act.
No, not like that. Mo ti fẹ́ kẹ́ ṣe bí boyfriend mi.
Boy?
Oh.
Èmi gangan ni.
Èmi máa better.
Yeah, èmi máa.
Ọ̀rẹ́, relax. Mọ́ṣáláṣí ló bá mi jẹ́ kírun tèmi tán.
Ìwọ ṣe jẹ́ kémi síwájú ọmọ kémi kéwu.
Inú èmi ni mò ń gbé kà mọ́ rẹ̀.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi.
It's a free word, anything tẹ́ bá fẹ́.
Ẹ mọ̀, máa ra nǹkan sìn. Màá ṣe bẹ́ẹ̀ ní pé ìlẹ̀ ń ṣe shopping yẹn fún mi. Òun náà wà ń ta, ó máa fẹ́ wọlé any moment. Tó bá rí yín, inú àbí ó máa dùn gan. Mo ti fẹ́ kí yín lá lójú.
Ah, mo mọ̀ paru géèmù yẹn gan. It's a free word. Alright, yeah. Anything, just take anything. Ẹ roll, ìwọ faction.
Má lọ jìyà oníyà o.
Ah, Ọlọ́run jẹ́ ká Ó yẹ kó yí ẹ.
Má lọ jìyà oníyà o. Má lọ.
Ọ̀rẹ́.
Má fọlọ́run sí.
Jẹ́ ká jọ rìn pọ̀.
Níbo?
Kí ló ojú ẹ lè ń bínú?
Apàdé láyé ni làwọn ṣàjọ wálé ayé ni.
Ṣé ò ń bínú ni?
Bínú kẹ. Mo fọlọ́run sí.
O ní láti bínú.
Jésù Kristi máa bá ẹ lọ.
Ẹ ṣe gan.
Ó dàbọ̀ kẹ́mú tí mo wá.
It's a free word. Ẹ anything tó bá wọn yìí. Ah.
Owó yín jẹ́ 4,580. In fact, mo fẹ́ sọ fún yín gbà tẹ́ ẹ̀ calculate pé kò ní because boyfriend mi ń ṣe shopping. Mo sì fẹ́ gbélé sínú mọ́tò.
Okay, mo ti gbọ́. Okay there.
Next time, mi máa bá wọn ra nǹkan.
Ẹ kúṣẹ́. Ẹ wò, mo fẹ́ jẹ́ kẹ́ calculate gbogbo kìíní, iye tó bá jẹ́ kẹ́ sọ fún mi.
Ẹ̀hẹ́n, mo ní sọ fún yín pé ìyàwó yín tó jáde ń sìn, ó ní ẹ̀yin lè máa san owó nǹkan tó rà, nǹkan tó rà 4,580.
Ìyàwó wò?
Ìyàwó ta ni?
Ìyàwó yín tó jáde ń sìn.
Kò tí ì níyàwó, ṣé wà tí ìyàwó ẹ̀jọ̀ wá bí ni?
Ìyàwó tẹ̀lé jọ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ìjà yẹn lọ sọ.
Àtẹ̀jọ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, nǹkan tó rà 4,500.
Ẹ possible ṣé òun àbẹ́mi ẹ relax, ẹ wò mí dáadáa. Ìgbà tí mo wọlé, mo dé kò wọlé ni.
Ẹ̀yin méjèèjì, mo rí ẹ̀yin méjèèjì tẹ́ ń bá wọn sọ̀rọ̀.
No, èmi kàn ń.
Ẹ má bínú, nǹkan tẹ́ ń tẹ́lẹ̀ láìsí ń sìn ni pé lady kan tó ṣẹ̀ jáde sí yẹn.
Mo fẹ́ act fún.
Ó lé mi lọ́kàn pé màá sọ nǹkan tó ń ra.
Ẹ nà ó.
Kò possible náà, kò lè sọ ẹ̀ fún sí.
Ẹ gbọ́dọ̀ sọ ni o.
Ṣé ẹ̀ ń jẹ́ oyè wá sí wípé lady yẹn ó ti jẹ́ lọ àbí?
Ọ̀rẹ́, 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 fọ́ ni mi rí gẹ̀ẹ́sì yẹn.
Ṣó ti rí àbò rí? Obìnrin.
Ṣé ọmọ yẹn ń gbàrú wa ni?
Oyè mi o.
No, ẹ understand. So ṣé ojú imú màá ní ká tí ò jẹ́ ká gbóhùn àṣebí o.
Lẹ́kọ̀ọ́.
O understand kò tó ń ṣẹlẹ̀. Wow, bravo. Àwọn ẹ̀ dry.
Àwa máa ń lọ Gẹ̀ẹ́sì táyà yàn.
Ẹ wò, ẹ má bá mi ṣeré kiri, ẹ má jẹ́ ọ̀pọ̀lọpàá sí i o, kẹrẹ bá mi kó owó mi.
Ah, no, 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 kò ní kẹ̀pọ̀ ọlọ́pàá ọ̀rẹ́ fún wọn ní 4,000 pounds.
Àwọn ọmọ èló lówó yìí.
Kí lẹ tún rí sọ? Kí lẹ́yìn méjèèjì tó ń forí korí ń bí tẹ́ tó ń sọ lẹ́yìn ìgbà tí ọmọ inú yín, ọmọ tí ò tó yín, tí ò jà, tí ò rí kankan tó gbá ẹ̀yin méjèèjì?
Àwọn olè ń gbádùn yìí, ṣáà ló ń pè lọ́mọ òtè. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ náà. Ẹni tó fún gbéra lọ́tí ló kọ́ lóyìnbó pọ̀ tó fi sọ pé give me another tumbler. Àwọn lélẹ̀ ń pè lọ́mọ àti ṣó gbọ́ nǹkan tó ń sọ ni. Ọmọ ìbílẹ̀ mi rárá, ọmọ irú ọmọ yẹn lóòótọ́, irú ọmọ yẹn gbá èmi. Débi tí wọ́n pé mo máa ń gun ẹṣin lọ kájà ájà anybody mọ́lé ni. Ọmọ yẹn wá gbé kẹ̀kẹ́ márúwá márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta wọ́n fi káyà tèmi mọ́lé. Ọmọ yẹn máa mọ o, máa jẹ́ kó mọ̀ ọjọ́ tí n bá rí.
Bọ́ ṣé kí n má tán ẹ̀? Ọmọ yẹn play smart on you. Bó ṣe ń imagine báwo ló ṣe ṣẹlẹ̀.
Ejò, o ní láti imagine. Má jẹ́ ntún ẹ̀. Tó bá jẹ́ wípé o wà ń bẹ̀ ni, sórí first approach ọmọ yẹn lásán, ká máa ń kó ẹ ti le jù. Sórí ọmọ yẹn, brain yẹn ti sharp jù, ó ti fast jù. Tó bá jẹ́ wípé ọmọ yẹn máa mú bọ̀dá ni, má jẹ́ ntún ẹ̀, ṣáàṣù ta ló máa jẹ́.
Ṣé wàá rí fastness ẹ̀yẹn gan? Fastness ẹ̀yẹn gangan ló máa kó bá. Ọlọ́run ọba ń gbọ́ nítorí pé bóyá mo máa wà, mo máa rí ọjọ́ tí mo bá lè rí bá ti bá kò fojú kan, ọjọ́ yẹn ló máa sọ jígà lé wọn. Bá a ti ń ṣe sọ fún ẹ.
Ó ṣe má tán ẹ. Ẹ wá ń dóko ni. Ṣọmọ tí ọmọ Yíbò máa ń pè ní ẹnwá ń dóko. Ẹ̀ tó bá ti wá wa tó ń dóko ẹ̀, ẹ̀ jẹ́ nǹkan kan ló máa rí. Wọ́n ní sàmì sígbà sàmì sígbà. Ṣébi tí gbà bá sọnù tó bá rí gbọ̀hún ló hàn lámì. Ẹni tó mọ́lé ẹ̀ tó mọ̀ náà ló máa wá. Ó yá lọ.
Ibi tí n bá rí gbà ni màá rà mí. Tí n bá rà dọ̀ máa fò bẹ̀ṣẹ̀ bọ̀. Kò yí ẹni níbi tí n bá ti ń wà, tí n bá rẹ́ anybody tó jẹ́ ọlọ́kàn mi, mo ti pa ẹni yẹn ni màá pa.
Má wulẹ̀ ló bẹ̀ mọ́, igúnnugún ni kò fi ṣe bọ̀.
Ìwọ ló máa kàlàjàre bọ̀bọ̀ sọ̀rọ̀ mi. Kó lórí ọ̀rọ̀ ẹbẹ̀ yín sàn yóò ń bí mi nù.
Bísí, Bísí bèbí, Bísí Bísí Bísí.
Olúwa ló ní Bísí.
Ah, Olúwa Bísí, ọmọ ẹlẹ́mí àná, ọmọ ẹlẹ́mí ìjẹta, ọmọ ẹlẹ́mí ẹni, ọmọ ẹlẹ́mí lọ́jọ́ gbogbo. Ẹ̀yin náà ṣe ara mi ṣe dígí o, níbo ló wà? Àmọ́ dúró sínú oòrùn mọ́tò elérò bá o, má jẹ́ kó kẹrọ mérò o. Ó mọ tó ṣẹlẹ̀, dá Lagos kọlọ̀ dúró. Ìwọ ṣàgbé káàbù ẹni àmọ́ tó bá jẹ́ kọ́ máa bọ̀ lọ́gbà. Ẹ̀yin méjì báwo? Ẹ̀yin méjì báwo?
Ṣé màá mọ́ mi? Mi ti dá Ọ̀gbẹ́ni. Ewu ni mẹ́ta.
Méjì mẹ́ta. Ó mọ nǹkan, ẹ padà sí ilé nsìn. Lọ pe àwọn ọ̀rẹ́ ẹ kẹjẹ mẹ́ta ẹ kẹ máa bọ̀, àwa mẹ́rin náà la máa jọ ṣe fọ́sàn pọ̀. Ẹ àwọn ọ̀rẹ́ tèmi náà wà nílé. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ó yẹ kó mọ yẹn. Ìgbádùn wà kí ni ọjọ́ gbogbo bí ọdún ní láyé ọ̀tọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, máa ṣayé. Ó ti lọ, ó ṣe gan.
Lákè lákè, ó fọ́nbù.
Lóko ló ṣe.
Ó fọ́nbù lákè. Kí ló ṣe ẹ̀ náà? Ṣe bọ́ mo jú ni ẹ́? Ibi lèmi àtẹ́jọ́ dúró sí tí nígà ọ̀lẹ́ ń gbádùn yìí tó ń pè mí àti ẹ lọ́mọ òtè. Yín sìn ó wá dọ̀rọ̀ ọmọ ṣo fẹ́ fún un náà nígbìn tó máa jẹ. Ó ní láti fún nígbìn tó bá jẹ́ gbìn mẹ́rin jẹ́ kí mi àtẹ́jọ́ jẹ́.
Tó bá yẹ kó watch mi ni wàá ti rí i pé mo ti kó jẹ. Mi mo kàn ń sọ̀rọ̀ ní tèmi ni.
Ó dọ̀rọ̀ obìnrin sìn orí.
Mo kó jẹ Ọlọ́run.
Ẹnu ló pa súlé ìgbìlá, jẹ́kẹ́nu ẹ̀ pa. Jẹ́ ó jẹ́, ó fẹ́ jẹ́rọ̀ fún mi.
Kẹ́misọ́lá. Kẹ́misọ́lá, lower that volume.
But Mommy, we are watching it.
I am reading. Lower it now. Come back here. Where you going? Àfihàn jókòó mẹ́yẹn. Ọwọ́ mi má ṣìkà wọ̀. Ọwọ́ mi ka ẹjọ́ ọwọ́ pòkì tó wọnú lẹ́sìn lọ. Ẹnu mi ka yín. Torọ́ Ọlọ́run ò ní bá mi sọ yín dà bóun ṣe dà yẹn. So ẹ jókòó mẹ́ ẹ máa wo tẹlifíṣàn.
Mọ́mì, ibi tẹ́lẹ̀ fẹ́ lọ lẹ́ẹ̀kan kọ ẹ lọ́mọ ni àbí?
Mo ti lọ tán, ò tí ì rí mi ni. Iṣẹ́ ni kẹ́ ẹ mú ẹgbàá kẹ́ fi lé mi jáde nínú ilé mi. Kẹ́ mú kọ́kọ́rọ́ kẹ́yìn pa lẹ́yìn kí n má lè ráyè wọlé.
Màmá ẹ̀, màá rí later.
Come back here. Come back this way. Níbo ló tún dà o?
Mo jáde, mo fẹ́ sáré dọ́dọ̀ rẹ̀ mi.
Kí ló dé tó yà lọ́dọ̀ rẹ̀ yẹn kó tó sáré wọlé wá?
Àti pé level tí mo bá wọlé yẹn, level yẹn fi level gbòòrò ni mi lè fi jáde.
Ìgboro nǹkan ló ti ń bọ̀ tẹ́lẹ̀.
Ẹ̀yin mọ̀ pé màá yà lọ́dọ̀ rẹ̀ mi, màmí.
Mo rẹ́ni kejì.
Màmá kejì.
Mo rẹ́ni kejì.
Màmá kejì.
You are not being fair on me. You are a very, very wicked girl. Ìkà ni ẹ́. You are my firstborn. Me and you, we are supposed to be friends. Friends. Kó jẹ́ pé àjọ máa máa ṣe wọléwọ̀de, àjọ máa máa sọ̀rọ̀ ara wa, ṣùgbọ́n look at your life. Wo bí wọ́n ṣe decide láti live life tiẹ̀. Òun lọ sí ìgboro, òun tí ìgboro dé. Kò burú, it's alright. Ọlọ́run á bá mi pẹ̀tù sí ẹni.
Wọ́n á pẹ̀ sí gbogbo àmì.
Kẹ́ kí wọn lọ.
Ó lé Ìwọ má wọrí ní tiẹ̀ bébì má.
Sámi, bá mi ra nǹkan bọ̀.
Ọlọ́run ọba, kí mo fẹ́ ṣe sọ̀rọ̀.
Mọ́mì, mọ́mì, ẹ má ro ọ̀rọ̀ sister mi o. Ọwọ́ Ọlọ́run lọ̀rọ̀ wọn wà. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wọn lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ kó sí wọn ní kó lè change. Àdúrà ló gbà.
Àdúrà láti gbà ó sí gbà ó. Ṣé gbogbo àdúrà tí mo ti ń gbà látijọ́ yìí, ṣe fẹ́ ní kò tó ni? Ọmọ tá à ń gbàdúrà fún tí ò gbàdúrà fún rẹ̀.
Mọ́mì, mo understand. Síbẹ̀síbẹ̀, àdúrà náà la máa fi ràn wọ́n lọ́wọ́. Kọ́lọ́run jẹ́ kí wọ́n change.
Kí lẹ̀ ń sọ gan? Àdúrà ò lè gbà gan? Ṣé wọ́n enjoy life wọn bọ́n ṣe wà yẹn?
Will you shut up your mouth? Ó enjoy life. Ṣé bí wọ́n ṣe gbàdúrà láti enjoy life tiẹ̀? Kí ló enjoyment tó wà nínú life tó ń live? Ọlọ́run mà ní ṣẹ̀yìn bẹ́ẹ̀. Ó enjoy life. Mo rẹ̀ ti sọ fún ẹ, ọ̀rọ̀ tá a bá ti lè sí ilé, má má dá sí ìwọ ló kéré jù. Shut up! Èmi ṣàmọ̀ pé Ọlọ́run á bá mi jọba lọ́wọ́ ìṣe. Lórí lọ́tọ̀mọdé bá pé kú á dàjẹ́, àpẹ̀rún á dàjẹ́, àpọ̀rọ̀ á gbé wálé, èmi ní sílé ńjọ́ yẹn o. Ó yá, màá wá sọ tẹlifíṣàn tẹ̀ wò yẹn, màá sọ the punishment fún ẹ. Gbọ́dọ̀ loud volume ẹ lẹ gbọ́dọ̀ débẹ̀ mi lẹ gbọ́dọ̀ gbọ́kẹ́ sọ láàrin àwọn.
Ọmọ ẹlẹ́lẹ̀.
Hi. Ah, ṣé hello ìwọ.
Ah, no, òun gangan.
Ọ̀rẹ́.
Kí ló dé tó ń ga sí náà?
Ṣé tó ń gárò báyìí? Wá.
Ọmọ ẹlẹ́.
Ẹ̀yin náà ẹ súnmọ́ bí báyìí.
Tí ẹ yọjú náà.
Ẹ súnmọ́ bí ṣe fẹ́ tó sí.
Ojú òníra rẹ̀ wà kó má kì í. Kí ló ṣe é tó ṣe báyìí?
Ọlọ́run.
Àtọ́ fẹ́ tó sí ní kọ́ máa bọ̀ ọkùnrin ni wọ́n.
Yé ṣe báyìí. Yé ṣe báyìí.
Wá. Kọjú sí wa ti wà ń bí ọ̀rẹ́ di má fakọ ṣakọ. Tó bá fakọ ṣakọ akọ náà ló máa padà ṣáde orí ọmọ akọ. Kí ló ṣe é tó ń ṣe báyìí wò ó sì?
Ojú lọ̀rọ̀ wà.
Àbí báwo?
Ojú yẹn gangan ni.
Ó yá, kí lẹ bá dé? Kí lẹ fẹ́?
Torí tó ṣe ń wò wá, èmi àti pàdé mi, gentle guys ni wá. At the same time, ọmọgbọ́n ni wá tó ṣe ń wò wá yìí.
Bàbá ọgbọ́n, àwọn ló ń pè bẹ́ẹ̀.
Èmi ọmọ òye àbí?
Ẹ ó lè jọ́ ọmọ òye kò yẹ, ó dẹ̀ tún lè jọ ọmọ ọgbọ́n bọ̀ tá a ṣe rí ẹ. Ó ní quality tá a rí lára ẹ tá a ṣe wò pé machine lélẹ̀, ọmọ ọgbọ́n ni ìwọ náà kọ́sà á máa ń dá ẹ̀wọ̀n tá a bá rí yẹn, ó ṣàmọ̀.
Ọmọ
Ó máa wúlò fún wa ló jẹ́ ká dá ẹ dúró. As a matter of fact, nǹkan tá a torí ẹ̀ dá ẹ dúró, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú owó gidi ni o.
Ọlọ́run.
Mo dẹ̀ believe pé ó máa lè ṣe sà.
Ó máa lè ṣe. No, ó máa lè ṣe. Kò yí ẹ, iléeṣẹ́ owó ni o. Kì í ṣe pàǹtẹ̀ owó ń bẹ̀ o, but a máa ń rí owó ń bẹ̀. Mọ́ní, kúdí, owó.
Ego.
Ọlọ́run ego. Kò yẹ ẹ́ sìn.
Ọ̀rọ̀ owó.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ mi ní interest. Èmi ò mọ̀ pé ó lẹ bá wa, àti pé mi fi ìpẹ́ fẹ́ máa toast mi rẹ̀ bá toast wá bí.
Tóòsì kẹ̀ àkóńbẹ́ àṣẹ ló ń gbọ́ níwùsì, ẹni tó jẹ́ tóbi ló ń ka pépà, ó ń tóòsì rárá.
Ọlọ́run. Ọlọ́run. Sórí owó táwa ń sọ, iléeṣẹ́ owó, kì í ṣe pé a máa ń print owó o, but ibẹ̀ lówó wà, ibẹ̀ lówó ń gbé, torí iṣẹ́ owó làwa ń ṣe.
Àsọmọgbọ́n tí wọn náà dẹ̀ ṣe wà yìí, machine ni àmọ́ kó máa wúlò.
Bàbá ọgbọ́n.
Ó yá, yóò mọ̀ pé ó lẹ bá wa. Ó yá, já mi sí tán kí n dẹ̀ mọ̀.
Ṣé o lè fún wa nọ́mbà yẹn ló máa pè wá sọ̀rọ̀ àlejò ríra jókòó
Ọlọ́run.
Kí n fún yín nọ́mbà mi báwo, ẹ̀yin lẹ máa fún mi nọ́mbà tí bá lè ṣe tán máa pè yín.
sọ̀rọ̀ bẹ́tà. Ẹ
Ẹ̀yẹn náà
Ẹ wà nìyẹn.
ẹ kò sí wèrè.
Ẹ gbà, ẹ tẹ nọ́mbà yín sílẹ̀ kẹ́ fi
kárò di máa ṣọ, kárò ṣọmọdì ẹ̀ kí ìdíṣà ti máa gbòfo.
Kó má gbófo pàdé mi.
Ẹ̀yẹn náà dà. Ọlọ́run. Ọ̀tẹ́ ló gba yẹn o.
Nọ́mbà nìyẹn.
Direct line.
Ọlọ́run.
Ó yá.
Ọmọ má gọra ẹ o, nọ́mbà owó gangan nìyẹn o.
Ẹ kò sí wèrè.
Pè wá, ó ṣe kókó o, ó ti yẹ.
Á pè yín àti èmi fi ìpẹ́ fẹ́ tòsí mi tẹ́lẹ̀ ní mi ṣe dá yín lóhùn.
All right.
Nígbà tó ti jọ́rọ̀ owó ń sìn.
Bọ́n nǹkan tó máa ṣe fún wa lélẹ́yìí, tó bá fẹ́ wá, jẹ́ kó sì jẹ́wọ́ nìkan fọ̀ láwọn, má wà pẹ́ láwọn, a máa kí àwọn létà.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ni lọ́wọ́ yẹ ẹ.
Èmi nìkan. Ẹ kò sí wèrè.
Iṣẹ́ ta rẹ̀ ń sọ ìkó ń ṣiṣẹ́ olè o, má rò ó tó dáwọ̀ ń jalè tó ṣe ń wà wá yìí o.
Olè bá wo?
Ó lè kẹ̀.
Èmi ò ń jalè, èmi ò ń ṣó. Ọmọ òtè ló ń jalè, ọmọ òpè ló ń jalè, olóṣì ló ń jalè, olè bá wò.
Ẹ ẹ ẹ wàá gbà yìí létà náà, kò ní séwu, ó ṣàmọ̀
Mi ò ráyè o. Ẹ máa pè yín tó bá ti yá. Ẹ ó yá, brọ́dálì.
Wàá ṣe ọmọ òyìn.
Wọ́lọ̀ ọlọ́ owó ti
sísítálì àǹtí
Kírísítálì.
rọ̀ kẹ́fẹ́ tó sí tẹ́lẹ̀ níbí wàá mọ̀ pé owó ni.
pupa
Àdúrà sí sọ.
Pírítì.
bless you.
Olórí burúkú ló ń jalè o.
Olórí burúkú ló ń jalè.
Wèrè ló ń jalè, ọmọ òtè ló ń jalè o. Àlédì lójú.
Wàá ṣeré.
Kẹta ó lójú.
My darling, káàbọ̀.
Ẹ look beautiful lady yìí, bó lẹ lọ.
Ó máa ṣe o. Mo fẹ́ sáré dé ọ̀dọ̀ ya ṣínà ni.
Okay.
Ó ga o, mi ní pẹ́, mi ní pẹ́.
Ẹ má pẹ́.
Wá wá ná, wá, Kẹ́mi.
Mommy.
Wá náà, ṣe ẹni kọ́ ni Wednesday?
Yes.
Ó yẹ ẹ ju, kí ló wá ṣe ní time bí? Ṣe bágún 5 ló yẹ kó parí lectures ẹ lẹ́nu?
Mo mọ̀ mọ́ mi, ẹ wo bó ṣe lọ sínímà ni. Sínímà mo ti bọ̀, mi lọ school.
Ó lọ bó?
Sínímà.
Sinimá.
Mo lọ wo àwọn latest movie tó ṣẹ̀ jáde.
Ó lọ sí school.
Mi lọ.
Mo ń bọ̀ láti sinimá.
Bẹ́ẹ̀ ni, mọ́mí.
Will you shut up your mouth? Rẹ̀ tún lẹ́nu àlẹ́. Sinimá ni mo rán ẹ lọ ni. Ìwọ náà fẹ́ yà bí ọmọ tí wọ́n bá wí tó ń wa ọrùn kì. Ó jẹ́ ṣọ́rẹ́ kó má lọ dàbí ẹnìkan òkè ọ̀hún, kó má dàbí ẹnìkan òkè ọ̀hún ta wí fún wí fún wí fún tó gbọ́ tó ń warùn kì. Ìwé lèèyàn fi ń dẹni gíga o, ẹ̀kọ́ òun lèèyàn fi ń dẹni gíga.
Ẹ ok, èwo ló fa topic láàárọ̀ yìí báyìí?
Ṣó ti yé ẹ?
Èwo ló fa topic láàárọ̀ yìí? Èwo ló fa topic báyìí? Kí ni gbogbo eléyìí sìn, màmí? Every time ẹ máa sọ tèmi, ẹ máa sọ ti tèmi. Ṣé yóò rá àwọn tó ń ṣoríire rí ni? Ẹ rá àwọn ọmọ ọgbọ́n tó ń ṣoríire rí? Kí ló dé? Kí ló dé náà?
Ó tó mi tó gbẹ́nu ẹdẹ yẹn. Ó tiẹ̀ dá nílé ayé tiẹ̀ tó bá jọmọ tó mọ rírò ni ó rí good example rí láyé ẹ̀ àfọmọ̀gbòrò. Òfin rẹ̀ wọ́n mọ mínísítà rí, òfin rẹ̀ wọ́n mọ gọ́vnọ̀ rí, òfin rẹ̀ wọ́n mọ president, àfọmọ̀gbòrò, ọmọ gbòrò, ọmọ gbòrò, ọmọ gbòrò, ọmọ gbòrò. Àtò ẹ̀ tí soríjọ́ kan ìgboro yẹn ó yìí máa nà ẹ́ wálé.
Ẹ wò ó,
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
ṣé wá rí ẹ kí n sọ̀rọ̀ kan fún yín? Kò sí ìgboro kankan tó fẹ́ nè mí wálé. Èmi máa ṣoríire lójú yín. Tó bá dẹ̀ dọ̀lẹ́ máa Fèmí proud ni pé ah, ó yá, ọmọ yín ti ṣoríire. Eléyìí tẹ́ gbójúlé, ẹ má wọ̀.
Come back here. I'm still the head of this family. Ta ló ń bá sọ̀rọ̀ tó ń fọrùn kọ́kọ́ fọrùn kọ́kọ́ tó máa work out on? Ó dáa o, ọmọ ìgboro ibo ló dáa o?
Mò ń lọ gbòòrò.
Kí náà ń ṣe ń bẹ̀?
Àwọn gbòòrò ń ṣe patí.
Àwọn ìgboro ń ṣe party. Àwọn ìgboro ń ṣe party. Kò burú. As long as tó jẹ́ pé èmi ṣì ní ìyá ẹ̀ Ní inú ilé yìí, o gbọ́dọ̀ step out of this house for the rest of the day.
Ẹ ò màmí tí n bá lọ gbòòrò àwọn gbòòrò Ó ti yé yín.
Wọlé ń tiẹ̀ kó lọ Pot oúnjẹ wà lórí kìnní, kó lọ jẹun, mò ń lọ sọ́dọ̀ Yàṣínà. Wá! Mo fi ṣọ́ ẹnìyẹn o, tó bá jáde kí n tó dé, ìwọ ló máa jìyà.
Gbogbo kí n gbogbo eléyìí sìn. Èmi máa jáde o, máa jáde o.
Hey, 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 hey. Kí lorúkọ ẹ, arábìnrin?
Mọ́rẹ́níkejì ni.
Ò bá mo rẹ́ kẹta ni. Irú ìwà olóró pò wù yẹn?
Mo bá wọn mọ̀lẹ́ ṣeré ni, mo bá wọn ṣeré ni, mo mọ̀ bó ṣe máa rí lélẹ́yìí.
Eré ló bá wọn ṣe. Ó mọ̀ kó lè nìkan tó ń ṣe.
Ṣé má bínú, mo ṣe bí mi. Ìgbà tí mo kàwé tó tí kan tí mo fẹ́ máa ṣe ni mo máa ṣe díẹ̀ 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 kí ìyá mi àtàwọn àbúrò mi kọ́ lè jẹun.
Hey, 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 hey. Rose. Dákẹ́, general issues ló lè tó sọ. Slim.
Bàbá o.
Ṣe filẹ̀ nù. Ó lè ní wúlò fún ìjọba.
Wo, máa dúpẹ́ lọ́wọ́ aláìtọ́ sọ pé ká fi ẹ́ lẹ̀ o. I swear to God, tẹ́mi ṣe ń wo ẹ̀ ṣe mi bí kí n pa ẹni. Owó orú mi báyìí wò mí, ó wò mí lójú rẹ̀ gbá mi, mi àti kejì mi. Àwọn ọmọ ò ní ṣe irú ẹ̀ mọ̀ọ́sẹ̀. Ọlọ́run ọmọ rẹ̀ mọ̀ pé kílẹ̀ tó ń ká fi ẹ́ lẹ̀ gan, mọ̀ pé kú ló máa padà ẹ̀ dọ̀rọ̀ ẹ̀. I swear to God, máa yẹ kó mọ̀ pé ẹ̀sùn la máa jà sùn tójú bá ti rẹ́ẹ̀dì báyìí tinú bí mi. Làwọn máa mú rẹ̀ lébẹ̀.
Ó ti ẹ̀ wù mí bí kí n pa ni. I hate you.
Ọlọ́run tí a bá pa ọmọ yóò máa dùn mí gan.
Kejì, how many kilometers cover ní sísá wa?
Mo lè sáré gan, máa sáré gan.
That's not my question. Mo mean pé how many kilometers ló lè sá nínú eré sísá tó máa fi rẹ̀ ẹ́?
Mi mọ kìlómítà, but tí n bá jí láàárọ̀ máa ń ṣe exercise, mo lè máa ń jog around, so mo lè sáré dáadáa.
Okay. Ṣé o lè wa mọ́tò?
Àní.
Ẹ nìkan ni mò ń sọ. Àti ṣé tó bá bọ́ sí di steering, ṣó lè fi mọ́tò sáré?
Àní náà ni ò jẹ́ kí n mọ̀ wà.
Okay. Ká tiẹ̀ gbà wípé ẹ ní. Ṣùgbọ́n tó bá wọnú compound yìí, oye cars tó wà ń bẹ̀ náà, kó tiẹ̀ wá bọ́ sí di kan sí, ṣó lè fi sáré?
Rárá, ọ̀kadà nìkan ni mo mọ̀ wà tí bicycle.
Question tèmi yàtọ̀ sí ti gbogbo wọn. Ṣó ti rí ìbọn rí? Ṣó ti dìbọn mú rí? Ṣó ti rẹ́jẹ̀ rí? Ṣé tó bá rí ìbọn ṣó lè yìn? Ṣó mọ̀gbọ́n yìn? Ṣó ti rí bí tálábọ̀yìn ti máa ń bímọ? Ṣó ti experience bí ẹ̀jẹ̀ ṣe máa ń pọ̀? Àti pé ó tó gbà ó tó ti rẹ́jẹ̀ sójú last.
Èmi mo gbọ́ yẹn o.
Boss, respect aba.
Ẹ̀yin guys, ṣé ẹ̀ ti fọ́?
Kí ló ṣẹlẹ̀? Why? Why?
Kí ló ṣẹlẹ̀?
What happened? Bàbá tó yẹ ká pa tó ń bọ̀ látàbújá, kò ti ṣíwájú wa dọ́dọ̀ ẹ̀.
Damn. Bàbá ó like àwọn èèyàn kan ṣáájú àbí ó kú àbúrò accident?
Ṣé Spanish ni mo ń sọ ni?
No, Yorùbá lẹ sọ.
Mo ní ikú ti ṣíwájú wa dé ọ̀dọ̀ ẹ̀.
Àṣàbíkú àgbàlagbà ni bàbá yìí.
Ó lè ti náwó owó tó dé gan.
Àwọn kan ló yẹ ká gbé ẹ.
Wọ́n ṣe má lọ yí wa ní weekend nǹkan tó wà bẹ́ẹ̀.
Àgbà ó tàlẹ̀ tí ní plan fún ìyẹn tó fẹ́ wọlé lọ́sẹ̀ yìí.
Ọkàn mi ti balẹ̀.
Mo lè fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Mo nílé kan tá a ti lè lọ jalè.
Come on, shut up. Kí ló ṣe?
Ṣé wàá okay?
Ẹ wò, ẹ wò, ẹ má kó láyà jẹ náà. Ẹ má kó láyà jẹ. Ẹ ṣe má jẹ́ ká kọ̀rọ̀ bíbí ìdáná. Ọ̀rọ̀ ẹkún dàbí àṣírí ni. Ọgbọ́n máa ń yanú àṣírí sùngbà mi. Bíbí, máa bọ́ lọ́n tí ẹ jèrè.
Ṣé rí ẹni tí mò ń sọ yìí, ó lówó gan-an.
Ẹ̀yin guys, ṣé wàá rí nsìn pé kò dáa ká máa fojú di anybody láyé yìí? Ṣé rántí lọ́jọ́sí kí ti fẹ́ nà ọmọ yìí pa? Ẹ wá wọlé nísìn. Òun ló bọ́tà weekend wa tí ó bá ti já sófo. Ẹ sọ ìwọ fún nǹkan tó ṣe yìí. In fact, everything tó bá ṣe wọ́n máa já sí rẹ̀. Ẹ sọ kankan.
Àmì àgbà wo, kí n má parọ́ fún yín. Yeah, mo really ṣèbà fún yín gan bàbá, give it to you. Mo ṣe wá rí ọ̀rọ̀ táwọn àgbàlagbà máa ń sọ pé ìrírí àgbà ló ń ṣàtọ́kùn kìlọ̀ wọn. Mo tún wá understand mọ́ pé lóòótọ́ ni pé nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó nígbà míì tọmọ kékeré bá gun àkàbà ó lè má rí rárá. Ẹ̀sán gbà yẹn náà pé ọmọ yìí Olúwa ní nǹkan fi ṣe kó máa wúlò. Ṣùgbọ́n ibi tó fẹ́ já sí gbà yẹn ìyẹn làwọn wà mú rárá.
Ìbíire ni o. Aláyé ti mọ̀ pé ìbíire ló máa bá ajá náà fi ní ká retain ọmọ yẹn.
Ìbíire dẹ̀ ló padà já sí.
Shut up! No, shut the fuck.
Ìgbà wo ni yẹn ṣẹlẹ̀?
Ok, dúró, tí bá ń sọ̀rọ̀, mo máa ń sọ fún ẹ gbogbo gbà. Àgbàlagbà ni mí nà. N tí ojú àgbàlagbà bíi tiwa yìí tó ti rí, tí ojú ìwọ ọmọ kékeré bá rí, ojú yẹn máa.
Shut up jàre, shut up, kí ló ń sọ ń sìn?
Ọ̀gbẹ́ni, ó ti tó ẹ̀jẹ̀ wá gbogbo tó ń sọ, ṣé wọ́n ló ń sọ àbó nǹkan nùwé? Wàá tó ń ṣeré ni. Sọ̀rọ̀ mí bọ̀bọ̀.
Tí o fẹ́ máa fi wá pa ń ṣe wọ́n máa ṣe eye service? Kí ló ń ṣe? Kí wọ́n kọ́ ló ń kó bẹ́ẹ̀ sí ọmọ yẹn lọ́jọ́ yẹn? What's wrong with you? Kí ló ń ṣe? Wàá shut up.
Ẹ ṣe máa Ẹ ṣe máa fi àyè lẹ̀ fún àgbàlagbà.
Gbẹnu ẹ sọ̀hún.
Mo ní ẹ máa fi àyè lẹ̀ fún àgbàlagbà kágbàlagbà.
Àgbàlagbà.
Ẹnu àgbàlagbà.
Wá, kí ló ń ṣe ẹ wá ẹ ọ̀gbẹ́ni wá àǹkárá yàtọ̀ sí.
Shut up!
Mo sì wá ń bí àbí mo ti lọ? Now, lórí ọmọ yìí, a máa láti break protocols. Normally, a máa láti dúró fún maybe 5 years ká fi mọ ọwọ́ iṣẹ́ yẹn. But fún ìgbésẹ̀ tọmọ yìí gbé, mo feel pé a máa láti já sí everything tó need láti mọ̀ nípa iṣẹ́ wa yìí. Hence, a máa láti ṣí account títí ẹ̀ náà fún. In fact, mo ò ní láti sọ fún yín pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ní àwọn kan tó need láti mọ̀. Màá pọ̀ gbogbo necessary details iṣẹ́ wa yìí fún. So, dìde, jẹ́ ká lọ sókè.
Àgbà VIP straight okay. Ọmọ ẹ̀dá òṣèré gbà bẹ́ẹ̀.
Mo dẹ̀ tí mo kàn ti ń analyze ẹ̀.
Èmi dẹ̀ ni mo ṣàtọ̀pọ̀ ọmọ ìdẹ́nu ilé yìí, èmi ló yẹ kí n kọ́kọ́ kan lẹ̀kùn àṣẹ.
Ẹ má jẹ́ ntọ́ yín, aláyé chance mi ni, aláyé chance mi ni. Ó dáa, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, tí aláyé bá lu ọmọ yẹn tán, èmi kan sì máa padà.
Ọ̀gbẹ́ni, sọ̀rọ̀ mi jọ, gbogbo eléyìí tó ń sọ ìgàn wá mi, kí ló ń ṣe ẹ̀? Anyway, mo bọ̀ ẹ̀jọ̀, jẹ́ kí n kàn yọjú. Mo fẹ́ mọ̀ kankan bóyá aláyé ń fi ọ̀lẹ́ túkọ̀ wò ni. Kò jẹ́ pé aláyé ń bá sọ̀rọ̀, ṣe mọ̀ kọ́ tọ̀tọ̀ lọ́rọ̀.
Ọmọ sẹ́wọ̀n
Mo bọ̀, mo fẹ́ yọjú.
Ojú ẹ̀ fẹ́ fọ́.
Ó kò wọ́n máa para ẹ̀ sára.
Ilẹ̀ ìlú wọn lọ bílíọ̀nù náà wàá tẹ̀ bọ̀. Ẹ ń gbọ́ ìròyìn títí ẹ̀.
N tí mò ń sọ ni pé aláyé fowó ẹ̀ entice ọmọ yẹn ni. Owó tó dẹ̀ wà lápò tèmi náà lèmi náà máa fi entice ẹ̀ ní máa fi jẹ́ nǹkan tí máa jẹ́.
Torí lápútà láyé tí wọ́n bá ti tẹ̀lé, òun bá lọ nìyẹn ò gbére. Kò jọ àìsú ẹ̀ tí o bá lọ máa tì ẹ̀. Máa help ẹ tí wàá fi tẹ̀lé lọ. Wàá lọ ọlọ́ Tó o bá lọ máa tì.
Owó mi ni. Owó mi lèmi náà máa fi entice owó làlàyé
Tó o bá ti.
Ìbẹ̀rù. Mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi. Mo ní ìfẹ́ ọ̀fẹ́.
Pẹ̀lú kí ni?
Mo fẹ́ kó tẹ̀lé mi lọ sílé wa, mo fẹ́ introduce ẹ sí màámi gẹ́gẹ́ bí ọkọ mi.
O fẹ́ introduce me sí àwọn òbí ẹ gẹ́gẹ́ bí ọkọ ẹ?
Yes, gẹ́gẹ́ bí ọkọ mi.
Seriously?
Ṣé irú ìyá rẹ̀? Àdé ló kì í bẹ̀rù, bẹ́ẹ̀ ló nífẹ̀ẹ́ mi dénúdénú. Mo fẹ́ fẹ́ ni o, mo fẹ́ ṣe kíní kan ni o. Kò wá tẹ̀lé mi sọ́dọ̀ àwọn màámi tí wọ́n wá ń bẹ̀rù.
Mo ò bẹ̀rù.
Kí ló fẹ́ bà mí lẹ́rù? Ṣé ti rí, mo kàn fẹ́ kó mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí ẹ̀ náà.
You know what? Oh, it's not as if I want anything. Mo tiẹ̀ fẹ́ mú ẹ lọ sọ́dọ̀ màámi gẹ́gẹ́ bí ọkọ mi because lately gbogbo owó tí mò ń kó délé, màámi béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ti rówó, ta ló ń fún mi lówó. Tí má dẹ̀ mú ẹ dọ́dọ̀ màámi sìn gẹ́gẹ́ bí ọkọ mi, wọ́n á fi pé mo ti lọ́kọ, mo ti marry. Tẹ̀rí oníbà wọn wá tẹ̀ fi pé ọkọ àmọ́ àwọn ló ń fún ọmọ àwọn lówó o, ó ti tán.
Nǹkan kékeré nìyẹn náà. Mo ò bẹ̀rù rárá náà. Actually, ṣé o rí gbogbo ọ̀rọ̀ pretense tí wọ́n tẹ̀fẹ́ máa fi sí yẹn kọ́ ní issue tèmi. The fact kò tiẹ̀ sọ pé kí n tẹ̀lé ẹ̀ ká lọ, nǹkan tá ti ń wá tẹ́lẹ̀ gangan nìyẹn náà. Kò sọ̀rọ̀ pretense inú ẹ̀ rárá mọ́. A ṣe the real thing.
Irọ́ ńlá. Ṣáà gbọ́ mi, tó bá ti fẹ́ tẹ̀lé mi lọ sílé wa gẹ́gẹ́ bí ọkọ mi, gbogbo ojú ẹ̀ tó máa ń wá sókè yẹn á wálẹ̀, wá dàbí ọkọ ìyàwó, a máa smile, ẹ̀rín, a máa bẹ́ẹ̀ mi, wá look responsible, dress responsible.
Èmi? Ṣé mo look responsible enough báyìí?
Olú, in fact, responsible báyìí lórúkọ ẹ. Ẹ jọ, ẹ ká ṣe cheers fún pé àti dọ́kọ àti ìyàwó. All be to be.
Ogbè àtẹ̀ mo mọ̀ dúpẹ́ o, ìrẹtẹ̀ méjì mo mọ̀ dúpẹ́. Ogbè àtẹ̀ lóbi tí ìwọ olókun bá wálé ayé. Akúnwírí lẹ́gbọ̀n, apàjùbà kanlẹ̀ awo òréré gbó. Bí èsì àtàǹpàkò bí ìlagbà lọ́wọ́ rí. Adífá fún ìwọ olókun sẹ̀ní adé lọ́jọ́ omi tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹbọ ire gbogbo náà ìfọlá ṣe. Olókun gbọ́ rírú ẹbọ níbẹ̀ ó rú. Mọ̀mọ́ gbọ́ rírú ẹbọ níbẹ̀ mo rú tèmi. Omi òlòólò alákànlẹ̀ sàn sára sàn sára. Adífá fún ìrẹ̀yẹ omi tèmi ó gbóná. Ìrẹ́mọ̀tẹ́ gbígbóná mọ́ nílẹ̀ o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní rẹ̀ tẹ̀. Tẹ̀gẹ̀sí olóyè ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́ mọ́mọ́ dúpẹ́ lọ́rẹ̀ o. O ṣeun, mo dúpẹ́, òjòjú tì mí. O ṣé, mo dúpẹ́, ìwọ ni màá máa sìn ní gbogbo ọjọ́ ayé mi, mẹ́ni sìn nǹkan mi mọ́. Mo dúpẹ́ oore yèyé o, oore yèyé o, oore yèyé o.
Ó ṣe ọkọ mi wá bá wa lójijì.
Ẹ Ògúntúndé, ẹ wò, bàbá wọn manage. Wọ́n sọ fún wa pé ẹ̀ ń bọ̀, àbá ti gúnyán, àbá ro àmàlà, àbá ro ẹ̀fọ́, àbá ti ṣe gbogbo preparation ṣe mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa manage.
Ilé náà wà in fact, màá gbìyànjú àwọn díẹ̀.
Ah, no, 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 ah, ẹ máa mélè tán o. Ah, no, ẹ máa mélè tán. Torí tẹ̀ bá mú tó máa dàbí ẹni pé ẹ bá wa jà ni.
Yes, wọ́n á mú tán. Wọ́n á mú tán àbí? Wọ́n á mú àbí ọkọ mi, wọ́n á mú tán. Ó ṣe. Lọ bá mi tún yàrá mi ṣe. Ọkọ mi, ó máa ṣe é. Òkú bíbí rẹ̀, má bínú parí ẹ̀ ṣe lálejò. Kó sọ fún wa pé ó ń bọ̀ ni. Ó yẹ kó jẹ́rìí èmi náà. Àtìgbà tó ti ń bọ́ mọ́ mi rìn. Mo rápẹrẹ rè. Wọ́n bí ẹ rè, ọmọ tán bí rè ni. Mo bá òun náà rè, òun ló yà páàlẹ́ ni o. Àmọ́ àtìgbà tó ti ń bá rìn, kò jà ládùúgbò mọ́, kò rìnrìn àrè mọ́, kò rìnrìn kúrìn mọ́, kò sẹ́ni tó ń wálé wá complain mọ́. Ọkọ mi wò, bàbá mi, á dáa fún ẹ, ó ṣé gan ni, mo dúpẹ́, ó ṣé gan ni, thank you.
Mami, kò yẹ kí ẹ tún máa sọ gbélé ìmọ̀ lójú Túndé náà, ṣe fẹ́ kó máa fi pé èèyàn burúkú ni mí ni.
Ìwọ ẹ wo ìwọ ẹ wo ẹ má dà lóhùn, ó ń yọ̀.
Ó ṣe bàbá mi, ayọ̀ tiẹ̀ náà ní ìbàjẹ́. Ẹ ṣùgbọ́n máa wá ṣe nǹkan kan fún mi. Jọ ò ní bínú torí ẹ mo fẹ́ bọ́mọ yìí ní gbólóhùn ìyá sọmọ nínú yàrá mi ń bẹ̀ yẹn. Kó má wàá dàbẹ̀ ni pé àfiwọ́ nìkan sílẹ̀ sí bíbá. Kò dípẹ́ o, bí ìṣẹ́jú kan ìṣẹ́jú méjì náà ni o.
Bínú kẹ̀, ẹ wo ọkùnrin tó bá ń bínú ilé àná ẹ̀ níyàwó fẹ́.
Àní làákàyè ti pọ̀ jù fún ẹ. Àná mi. Ò ṣe bàbá mi ò ní dààmú. Yọ ìṣẹ́jú kan sí méjì náà.
Mo yàn dẹ́.
Ẹ ṣeun.
Ọ̀ní,
Iṣẹ́ kí àbí kí n ṣí kí ní ìkájọ máa lọ.
Irọ́ irọ́, máa ṣe fúnra mi.
Ó ṣe ọkọ mi, Adé tán sí.
Possible jàre.
Mo ní kò jọ.
wọ́n kí ló máa ń rí tẹ̀nu fún mi?
No, òun náà tún fẹ́ di yahoo ni.
Mi tẹ̀sí mood fún gbogbo ẹ̀.
Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Máa pè é padà.
Àgbà o. Òjòjò ń ṣògùn àrògùn òlè, ó dá mi lójú. Kí ló ṣe ọ̀gá mi bẹ̀rù tó gbójú ẹrù ọ̀ láàárọ̀ yìí?
Gbọ́ news mi.
Bàbá, méjì nìròyìn. Mo rí mo kò ó dẹ̀ lápèjúwe. Good news or bad news?
Bad news.
Bad news.
Wọ́n sọ pé àwọn ọjọ́ wọ́n lọ surround ọ̀dọ̀ canvas. Wọ́n dẹ̀ pa everybody, kò sí èèyàn kan báyìí tó kù.
Canvas. Bàbá kò possible. Canvas. Ikú ni canvas kò kí ń ṣàrùn, báwo lè máa pa canvas? Bàbá, kí ló fi pa?
Ìbọn ni. Kí ni ọlọ́pàá fẹ́ fi pa canvas tó yàtọ̀ sí ìbọn? Ìbọn. Epo òyìnbó ọmọ àjà lóòjọ́. Kí ló ń jẹ́ ọmọ akú wárápá wájú ọmọ akú yanyan? Ọ̀pá kan ṣoṣo tó ń pa ẹgbẹ̀rún èèyàn láàrin ìṣẹ́jú kan. Irinṣẹ́ ògùn tí ìrìn ẹlẹ́yẹ lóògùn kan àbí lóògùn lẹ́yẹ kankan ò lè fojú di.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Àìní ìjìnlẹ̀ báyìí ló já tó bá rìn títí, wàá rí ibi tí ẹja ti di àwọn. Tó bá rìn débì kan, tó bá rìn débì kan, tó bá rìn débì kọ̀ọ̀kan, wàá rí ibi tí wọ́n ti fi abẹ́rẹ́ gún tí ò lè gbọdọ̀ lẹ́mọ̀. Wàá rí ibi tó ti fi èpo ẹ̀pà sí ọbẹ̀ tí ò lè gbọdọ̀ dànù. Tó bá dọ̀dọ̀ àwọn ìyá mi, àwọn ìyá tèmi tó ń fi awọ líìlí ìbora tí ò lè gbọdọ̀ gún wọn lára.
Jésù ọbẹ̀ rẹ̀.
Wọ́n mọ̀ pé mi kì í gbé méjì.
Ọmọ ayé lọmọ yìí o. Èmi ṣẹ̀ṣẹ̀ gbà ní pé inú ayé láyé pé inú ayé láyé wà. Ìtọ́jú ayé pé sí lọ́pẹ̀ láyé pé bàbá ọmọ ayé gangan lélẹ́yìí o. Ọlọ́run.
Ṣé láti ọjọ́ tí èmi ti mú nọ́mbà tiẹ̀ ní ti mọ̀ pé mo ò ṣí nọ́mbà mọ́. Ṣé wàá rí àwọn ìyá tiẹ̀ tí wọ́n ń sọ yìí? Mo ní interest.
Ọlọ́run, tó important.
Mú yín débẹ̀. Tó bá ti yá, ó ti yá náà ni màá mú yín débẹ̀.
Bàbá, ìjọ́ tèmi kan kọ́kọ́ wọ mọ́tò ọmọ yẹn, mi rí pé one chance ni pé irú ọmọ yìí kó wa lọ.
Aṣọ kọ̀ ọ̀nù wà lọ́mọ yìí.
Ṣó ti ẹ rí bó ṣe fi mọ́tò yẹn gbé wa, bó ṣe gbé wa lé báyìí ni mo ti rí súra ìpè màmí wọ̀tà òun ló gbé wa délé. Inú omi ló ti wá, ìran omi ni.
Ọlọ́run yọ mí o, mo ti fẹnu kó bára mi tán.
Kò bẹ́ẹ̀ wúlé mọ́.
Àsìkò ọ̀rọ̀ kọ́ lélẹ́yìí, àsìkò agbára ni.
Agbára gidi. Agbára ló ṣọ́ọ̀jù.
Agbára.
Màá mú yín débẹ̀.
Where's the money? Yeah. Get down! Now where's the money? Office manager here. Go! Pull up. Akọ ẹlẹ́tì. Àtẹ̀tẹ̀lé mọ̀. Get down! Hey, get down!
Confirm, Baba.
Move it! Move it! Move it! Move it!
Àwọn olélé, ibo lẹ ti wá? Wọ́n ní ibo lẹ ti wá, ta ló sílẹ̀kùn fún yín? Ta ló sílẹ̀kùn lé mi fún yín? Wọ́n ní ibo lẹ ti wá, ta làwọn ilé ìlọ? Báwo lẹ ti wọnú lé mi? Ó lè pàtẹ́wọ́. Kí ló pàtẹ́wọ́ fún yín sí? Ó ní báwo ló ṣe wọlé? Ta ni ẹsẹ̀?
Ọ̀nà tó bá gba abẹ́rẹ́, á gbókùn díẹ̀. Ọ̀nà tó bá gbókùn díẹ̀, á gbólógìrì.
Ọ̀nà tó bá gbọ́ lókè.
Wo ace.
Wo sọ bí ọmọkùnrin tó lákì náà sọ o. Tó bá lákì.
Ẹ̀hẹ̀, kí wàá ní mí nìyẹn sí?
Sista Níkẹ́, prophetess Níkẹ́ dẹ̀ ni. Ṣó ti rí gbogbo ọ̀nà ló gba àwa tó bí? Àwa bẹ́ẹ̀ jà o. Ṣorí wíwá ta wá 10 million tó gbà lálẹ́ àná.
Ẹ
Òun ni àwa wá gbà.
10 million. Kò síbi tí mo ti rí 10 million, mi ò rí 10 million. Ibo mo ti rí? Ibo mo ti rí 10 million lọ́wọ́?
Ó sùn wọ́n bí àwa ni owó tó bá ti rí kan. Irú wa tó wí tó bá pọ̀ ọmọ tó bí ló bá wúrú wa yẹn, kí ló máa ṣe fún un? Ó parọ́, èèyàn tó bá dẹ̀ parọ́ máa jalè.
Ace.
Farabalẹ̀ fún mi. Ní ìrọ̀lẹ́ àná ni wà àti Mr. Jide jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ 10 million kan. Ó dẹ̀ ní kó máa gbé bọ̀ wá bá yín lé pé tó bá di òní máa kó owó yẹn lọ sí báńkì. Léyìí tó dá wa lójú pé táìmù tá a débi owó yẹn ṣì wà nílé, kò tí ì lọ báńkì. So wáyé tó ń parọ́ tí bá gba ilé tí wọ́n á tẹ̀sẹ̀ ilé ìbọ̀kọ̀ tó gbọ́ràn.
Ẹ má bínú, mi mọ̀ pé yẹn lẹ sọ. Owó ọ̀nù lé ẹ ṣàánú mi, mi mọ̀ pé yẹn lẹ sọ. O ti rí pé òun parọ́ sí. Ṣé pé kí n jẹ́ ẹ ni?
Ṣó ti rí kò tí ì gba jíjẹ tó bá ti cooperate pẹ̀lú wa, a need láti jẹ ẹ̀kọ́. Sista Níkẹ́ àbí òun ni ká máa address.
Sà, bẹ́ẹ̀ ìtọ́ bá wù yín sà.
A ti decide láti jẹ́ sista.
Yes sà.
A dẹ̀ mọ̀ pé tá a bá fi sí, ó máa hu ìwà ọmọlúwàbí. Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwà tó wù yìí o, kò bójúmu náà. Ó ti bẹ̀rẹ̀ sí ní purọ́.
Ẹ má bínú sà.
Ẹ ṣó ti rí? Àbá ẹ̀ jà. Orí tó ń pọ̀ nìkan ní iṣu. Ṣó ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ni pé ó máa tẹ̀lé sista kékeré yìí, wà wọnú ilé lọ. Ó bá jọgbọ́n wà bá wa kó 10 million tó gbà lánàá yẹn, wà kó fún ẹ̀ẹ́dẹ̀jọra ṣe kí ni ẹ̀ rìn jáde, ẹ̀ẹ́dẹ̀ kúrò nílé àwa lọ. Á dẹ̀ máa máa lọ. Ó bá tàn. Ẹ̀ so ó lè gbéra dìde sí.
Wò ó sì dìde lẹ́sẹ̀kẹsẹ̀.
Yes, sir.
Ṣé ìwọ bí wò ó sì? Wọn ò ní kí wọ́n dìde.
Jókòó, kí ló ń ṣe wọ́n?
Ojú ẹlẹ́ orí kúnlẹ̀ gbára. Èrè ń fún ọkọ ọmọ ẹ̀ fún ẹ̀fẹ́ kú láàárọ̀ ìgbà.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Ẹ wọ́n ì tí rí. Ládékojú gbà mí mọ̀mọ́ tójú mi rí bi. Awọ ẹ̀dẹ̀ kó tó wẹ mọ́. Elétìtì ìkú abiyamọ mi retí igbe. Yèyé káàrí ọlọ́bẹ ẹdẹ. Èjì lóyìí láàkì. Ọ̀bẹ kìsì bẹ́ kẹ́sẹ́. Ọ̀fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀lẹ́ ọlọ́kìsà ọ̀sán alákìsà ló ní ga sọ. Bú mi kí mi bọ́ ọ relé. Kìmíkìmí padà lẹ́yìn rẹ. Àtètè jí ọ nílẹ̀ gbálẹ̀ dúgbò orí igi rétérété. Àfijú ọmọ káyẹ́ gbàdọ̀ balẹ̀ bàbá rẹ.
Bàbá, gunshot, gunshot. Gunshot. Gunshot.
Àlàyé, àlàyé, ẹ wò ẹ smart o, smart mọ́ o, àwọn ọjọ́ ti wọlé, smart dẹ̀ ti bọ́ lọ́jọ́ lọ.
Ẹ lọ fọlọ́pàá. Orí báyìí. Ẹ lọ fọlọ́pàá.
Move it. Move it now.
Hold up.
Okay.
Down! Ó yá, máa bọ̀. Okay. Put your guns down.
All right.
Down. You come out. Stop it. Get over. Drop your weapon.
Drop your weapon now!
Move! You forward! Down! Now you, hey! Okay, sir. Yes, sir. You take cover. Take cover.
Ẹni ọgbọ́n pa kò pọ̀ o. Ẹni àìmọ̀kan pa ló pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele màmá lè màmá.
You, search. Yes, sir. Sir.
Torí ìmọ̀ràn ìkàlà ṣe láàárẹ̀ òdodo. Ọjọ́ gbogbo nítòlè o. Ọjọ́ kan nítòlóhùn. Àlọ́ kọ́lọ́hún kígbe. Àlọ́ kọ́lọ́hún kígbe. Ẹni àwí fún ọba jẹ́ kó gbọ́ o. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbọ́ o. Èkejì o.
Now all of you, stand up. Ẹ dìde. Stand up. Stand up.
Torí ìmọ̀ràn ìkàlà ṣe láàárẹ̀ òdodo. Ọjọ́ gbogbo nítòlè o. Ọjọ́ kan nítòlóhùn. Àlọ́ kọ́lọ́hún kígbe. Àlọ́ kọ́lọ́hún kígbe. Ẹni àwí fún ọba jẹ́ kó gbọ́ o. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbọ́ o. Èkejì o.
Ẹ káàsán o, ẹ ọlọ́pàá ni wá. Kejì là ń bẹ̀rẹ̀.
Bọ́lá sí. Mọ́mí! Mọ́mí! Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ káàsán mọ́ mi.
Ẹ káàsán sà. Ẹ sísí mi, ẹ mà káàsán. Túndé. Túndé.
Ṣé ẹ̀yin ni màmá kejì?
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Mọ́mì, ẹ wò dáadáa mà, ṣé ẹ mọ̀? Ẹ jọ̀ọ́, kejì ńkọ́?
Kejì ọmọ kò ń gbé bíbá yìí mọ́. Ọ̀dọ́ ọkọ ẹ̀ ló ń gbé. Àbí Túndé, kí ló mú wọn wá ṣe ń bí òun sọ fún wọn pé ẹjọ́ ń gbé ni?
Kò dẹ̀. Mọ́mì, ẹ gbà mà, search warrant rè. A fẹ́ wo, ẹ gbà mọ́mì. Bẹ́ẹ̀ ṣe ní kò sí bí àtìgbà, a fẹ́ search inú ilé yín.
Kí lè máa ẹ ṣe máa wá ṣàṣì nílé tèmi? Kejì iṣẹ́ yìí látọ̀dọ̀ ọkọ ẹ̀, ẹ wá fẹ́ ṣàṣì lé tèmi.
Ẹ ọ̀yá, a fẹ́ wo inú ilé, ṣé mo àti search inú ilé, search warrant.
Pé kéjì òun pé bí ọ̀dọ̀ ẹni tó ń gbèrè.
You.
Excuse me, ma. Sorry. Sorry.
Ẹ tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, má jẹ́ kó lọ jù wọ́n lẹ̀. Nígbà tí mo ní ọmọ òsì bíbá yìí, tó ní kí wọ́n mú ọ dẹ́gbẹ́, kí ni wọ́n fẹ́ lọ ṣẹ́nu lẹ́bi, wọ́n fẹ́ lọ ju cocaine lẹ̀. Má ṣẹ́ wọn, má jẹ́ kó ju wọ́n lẹ̀ o. Má ju láì fún wọn o. Má ju láì fún wọn o. Akọ́sí lọ́rùn bí ayé ọ̀dọ́ kọ́ ni wọ́n o. Èmi bá dúró tiẹ̀ nípa ìtorí ètò fẹ́ sọ́lẹ̀ nǹkan.
Ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Ọlọ́mọ nìyá o.
Ọlọ́mọ nìyá Ọ̀ṣun.
Ọlọ́mọ nìyá o.
Ọlọ́mọ nìyá Ọ̀ṣun.
Ẹ má ṣe yẹ̀yẹ́ o.
Ẹ má ṣe yẹ̀yẹ́ Ọ̀ṣun.
Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ o.
Ọ̀ṣun kò yẹ̀yẹ́ yín.
Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ o.
Ọ̀ṣun kò yẹ̀yẹ́ yín.
Ẹ má ṣe yẹ̀yẹ́ o.
Ẹ má ṣe yẹ̀yẹ́ Ọ̀ṣun.
Omi má jẹ́ ń fọ̀jà pamọ́.
Omi má jẹ́ fọ̀jà pamọ́.
Omi má jẹ́ ń fọ̀jà pamọ́.
Omi má jẹ́ fọ̀jà pamọ́.
Ọlọ́mọ àgbéjó dalẹ̀.
Ọlọ́mọ àgbéjó dalẹ̀.
Ọlọ́mọ jùkújùkẹ́.
Ọlọ́mọ jùkújùkẹ́.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì woro.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì woro.
Ládékọjú Ọ̀ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ kórè yèyé Ọ̀ṣun.
Orí yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rí o, Àgbà o, Omi o.
Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o ọmọ wa o. Dídé ládé o ọmọ Ọbọ̀kún. Dídé ládé o ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o. Palẹ̀mọ́ o, palẹ̀mọ́ o, oníkòkò palẹ̀mọ́ o, Adébíolú. Palẹ̀mọ́ o, palẹ̀mọ́ o, oníkòkò palẹ̀mọ́ o, Adébíolú. Ìpẹ̀lẹ́ ò gbogbo Ìjẹ̀ṣà. Mi èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Mi èmi lọmọ olóbì wọ̀wọ́ tiriwọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná. Ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tóóró ọ̀nà tòrò. Ọyìn kan mọ̀ búwẹ́jú. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́, mo búwẹ́jú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́, mo búwẹ́dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣíwò. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé ọmọ wa o. Dídé ládé ọmọ Ọbọ̀kún. Dídé ládé ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o. Palẹ̀mọ́ o, palẹ̀mọ́ o, oníkòkò palẹ̀mọ́ o, Adébíolú. Palẹ̀mọ́ o, palẹ̀mọ́ o, oníkòkò palẹ̀mọ́ o, Adébíolú. Palẹ̀mọ́ o, palẹ̀mọ́ o, oníkòkò palẹ̀mọ́ o, Adébíolú. Palẹ̀mọ́ o, palẹ̀mọ́ o, oníkòkò palẹ̀mọ́ o, Adébíolú.
Ìpẹ̀lẹ́ o.
Yèyé
Ọ̀ṣun dàgbò ló fomi rẹ̀ mọ́. Ilé lómi tútù kì í gbóná, ẹ̀rọ ẹ̀rọ ní tìkì, omi tútù ní tẹ̀lé jábọ́. Ilé rẹ̀ ò ní gbóná. Orúkọ tá à ń pẹ́lẹ́dẹ̀ ní ọ̀rọ̀ nìyẹn o.
Kẹrin ọmọ mi á dáa fún yín.
Àṣẹ.
Ọ̀rọ̀ yín á dayọ̀.
Àṣẹ.
Ìní ṣubú dànù.
Àṣẹ.
Ilé áyùn lẹ́rùn yín.
Àṣẹ.
Ìní gbé egun eléegun o.
Àṣẹ.
Ẹ wo èèyàn ọmọ mi. Ẹ̀ẹ́dẹ́lé dẹ̀nà lọ́rùn kejì ojú tó lára lánàá ẹnu.
Àṣẹ.
Ẹ káre láyé o. Ẹ káre ìyá lọ́nú ilé náà. Yẹjú fún mi díẹ̀. Káre láyé. Ẹ Ọ̀ṣunfúnkẹ́.
Ọ̀ṣunfúnkẹ́ ọkọ mi, ayé rẹ̀ á dára.
Àdògbò ọ̀rọ̀ ara ń barun láyé rẹ̀.
Àṣẹ mọ́, àṣẹ mọ́ mi,
Lójú ẹ̀mí mi bẹ́ẹ̀ wàá bí bíbí wàá bí bèjì.
àṣẹ mọ́ mi, àṣẹ o, àṣẹ mọ́ mi, àṣẹ mọ́ mi.
Ọ̀nì gbé egun eléegun, ọ̀nì sí nọ́mbà rùn ọkọ mi. Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀sí olóyè àyàn wẹ́dẹ́wẹ́mọ́. Yèyé mi yèyé káàárẹ̀ wọn farahàn mí o. Wọn yìí kí mi wí sí ọ wíwà sọdún ẹ̀dùn. Kọsẹ̀ wà fún ìbejì kí gbogbo ènìyàn bọ́ ọ jẹ́. Wọn dẹ̀ wí kọ́ mọ̀jẹ̀ pẹ́ kọ́ fi àṣẹ. Ìwọ lọ́dẹ̀ gbúdọ̀ ṣeun rẹ. Wọn wí kí mi wí sí ọ rẹ ni o.
Mọ́ mi, ṣebí ìyẹn àgbà náà ni kò wí. Ìyẹn ẹni bá bíbélì lè sọ̀dọ̀ wò. Ẹni bá wá sọ ọmọlẹ́kùn sún mi, ajẹ́wé rírí ti mí bímọ kúlé lè rìn rè nù. Mọ́ mi kí tèmi àti ìbejì kí ìtọ́dún ẹ̀dùn. Ṣé ìbejì ni wèrè ni?
Gbẹ́ rẹ̀ sọ́hùn. Ṣé wàá mọ̀ jù mí ni? Ọmọ ìwé oníbàjú ni lọ́lẹ̀ jù ni nù ni. Ọfà ìmọ̀nà mi dá pàdé pàdé. Wọn wí kí mi wí sí ọ̀rẹ́ ni o. Ọ̀dẹ̀ gbúdọ̀ ṣe láìpẹ́ láì jìnnà ni.
Bẹ́ẹ̀ lè ṣe o, bẹ́ẹ̀ lè ṣe o, bẹ́ẹ̀ ṣe bèjì. Bẹ́ẹ̀ ṣe bèjì. Ṣé máa wà látọ̀dọ̀ ní látòyè ọjọ́ mi nínú òbí ìbejì ni mí ni? Ó ní tẹ̀wá hàn ìbejì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ní í ṣe o, bẹ́ẹ̀ kàn ní í ṣe torí bẹ́ẹ̀ ṣe ìbejì. Tó bá kan ní èèyàn ṣe, é ṣe o.
Ẹ ṣe gan, á sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, Ọ̀ṣun á gbé ìwà o.
Àṣẹ, àṣẹ, ìpẹ̀lẹ́, Ọ̀ṣun á gbé á, omi ní bá a jà.
Àṣẹ. Àṣẹ.
Ìwé ọdún mímọ̀ bẹ́ẹ̀, yéé láya nínú rin á láya.
Àṣẹ.
Yéé sì bímọ nínú rin á bímọ.
Àṣẹ.
Ìpẹ̀lẹ́, ó dàbọ̀, ìkí ara lé.
Àṣẹ òyà. Àṣẹ. Àṣẹ ọ̀dàbọ̀ yá.
Ẹ káàsán ma.
Àyíká sàn o, ìpẹ̀lẹ́, ìrọ́lá o.
Ẹ má bínú pé mo dá yín dúró o. Rachel lorúkọ mi, àti ìlú òyìnbó ni mo ti wá. Èmi ni wọ́n cover event tẹ́ ṣẹ̀ ṣe tán.
Kẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ọdún tẹ́ ṣẹ̀ ṣe tán.
Ìpẹ̀lẹ́ ń ṣe.
Mo dẹ̀ gbádùn ẹ̀ gan ni mà.
Ìpẹ̀lẹ́ o, Ọ̀ṣun á gbé yín, omi á gbé yín, omi ní kọjú ìjà sí yín.
Àmín mà. Àmín mà. Àmín mà.
Ìpẹ̀lẹ́, ń ṣeun.
Yes ma. Ẹ má bínú, ṣé mo lè ya picture pẹ̀lú yín?
Kẹ́tún gbéyè ni.
As in, ṣé mo lè ya àwòrán pẹ̀lú gbogbo yín mà?
Ọ̀dà, ọ̀dà.
Ẹ má bínú.
Ọ̀yá ìyẹn ọmọ òòṣà yín náà ìwà bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni.
Ìṣeun o, ìyá Adélé ní láyọ̀, kó bá tún dọdún kó bí bá dùn jù bẹ́ẹ̀ lọ.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ o. Kíkílẹ̀ o, ó dàbọ̀ o. Ọmọ á ti máa lè sọ. Ìpẹ̀lẹ́ o, ilé mi.
Àfọ̀gá èmi ni a ṣe púpọ̀ ọdún o, ó máa wá àti o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ. Àṣẹ, Ọ̀ṣun á gbè yín, omi ní bá yín jà.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ.
Á sàn aṣọ, á sàn aṣọ mọ́. Ẹ pẹ̀lẹ́ o. Á dàbọ̀.
Ó dàbọ̀ o.
O kíkílẹ̀ o.
Ẹ mọ àǹtí tó wọ white fẹ́ kí yín sìn yín ẹ̀.
Ṣé ìsọ̀sáfúnkẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Òṣà mi sì nílùú rí aré ni.
Òòṣà bíi ti báwo?
Òṣà kan ká mi sì nílùú rí aré ni. Ó dàbí tèmi wò ní èè jáde o, èè jáde. Àmọ́ ṣé èsì ó ní kó ti ní kí mi bèrè rẹ̀.
Ẹ kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́ mà, tí bá fẹ́ rí wọn, báwo mo ṣe lè rí wọn?
Ṣé níràlé ẹnikẹ́ni kí n bá ti rí kí n bá kàn ti ní lọ lé Ọ̀sàfúnkẹ́ kí á máa mú yín débẹ̀ èsì anybody ké mọ̀ bẹ́ẹ̀ o torí èkó lè jù mí rí à ṣe ìdìbò. Pẹ̀lẹ́, Olúwa ló ṣe ń wo màá máa rí yín abá.
Ẹ ṣé gan ni mà. Yes ma. Babes. Babes, láti ẹ̀kan ó kàn ignore mi síbí báyìí. O ò tiẹ̀ bá mi sọ̀rọ̀, ó kàn gbé mi wá síbí báyìí for nothing. Problem.
I'm really sorry, my darling. Kì í ṣẹ̀bi mi. Ó mọ̀ mí pé tí n bá ti ń ṣiṣẹ́, ó máa ń wù mí. Iṣẹ́ tí mò ń ṣe yẹn, kí n rí àṣeyọrí ẹ̀, kí n báṣẹ́ ẹ̀ débi tó láàmì tó láàkà. Ṣó yẹ ẹ́ ń sìn? Àwọn ọmọbìnrin tí mò ń wá yẹn, mi ò tí ì get to do. Ìyẹn ló ń jẹ́ kí inú mi máa dùn. I'm sorry, má bínú, my love.
Okay. Tí bá come in, tí bá ní kí n help ẹ, kí ló máa fún mi in return?
Ìwọ, okay, èmi ò fojú dìyàn, ṣó yẹ ẹ́ ń sìn? Ẹ máa fún gbogbo èèyàn láyè ẹ̀, ṣó yẹ? Kò sí ní tó béèrè tí mi ní ṣe fún ẹ.
Okay.
Name it Adon.
I have a surprise for you.
Was it?
You just hang on there.
Okay.
Who is this?
Whoa. I can't believe this. And don't worry. Irú aṣọ wo ló wọ̀ yìí? Níbo ló ti rí?
Ṣebí mo sọ fún yín pé mo fẹ́ lọ cover festival kan.
Yeah.
Bí ṣe débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń praise obìnrin kan lọ́n hélẹ̀ lọ́sọ̀ di Ọlọ́run. Wọ́n á wò pé ta ni ẹni yìí? Bí ṣe bẹ̀rẹ̀ sí ń rìn, mo kàn rí obìnrin náà ni mo rò pé what? Pé ṣojú mi ń tàn mí jẹ ni. Wọ́n á ní kí n snap ẹ̀.
Good, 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 good. You've done a fantastic job. Now let me ask you one question. Ṣé o lè mú mi lọ síbi tí bá ní kó mú mi lọ ṣùgbọ́n kó kàn mú wa débẹ̀ ká kàn fi ṣòye?
Even the next day, mo tún pàdé lójú ọ̀nà. Mo ní láti máa bèèrè lọ́wọ́ passerby pé who is that woman?
Wow.
You know, wọ́n sọ pé òrìṣà àbí Ọlọ́run wọn kìíní kan. Mo ṣáà ní báwo mo ṣe máa get in touch pẹ̀lú ẹ̀. Wọ́n á ní kò sí problem, wọ́n ṣe mú mi délé nù.
Kò sára tí ó pè sọ́wọ́ wọn. Má worry. Ṣé o lè mú mi lọ bẹ̀?
Why not? But ó mọ̀ pé iṣẹ́ títẹ ló ń ṣe o. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà o.
Wọ́wọ́ wọ́wọ́.
Mi ò fẹ́ wàhálà o. Ṣé mi save?
Ẹ̀mí gbogbo wa, owó Ọlọ́run wa. Trust me.
O ò tí ì dá mi lóhùn kan tí mò ń bí ẹ.
Ẹ̀mí ẹ̀ safe, ó safe.
Iṣẹ́ tí ẹ ló ń ṣe o.
Oh, darling, mo fẹ́ send the picture sí my phone. Yeah. Ẹ̀mí ẹ̀ safe.
I'm gonna send you the second one as well. Oh yeah, okay,
Good, good, go ahead, go ahead. Àwa ṣoríire. You've done a nice job, my dear. That's my darling.
you're welcome. But máa ń fojú di mí. Ah.
Mi tó bẹ́ẹ̀ kí n má lọ tẹ̀. Ó yàtọ̀.
Ṣé ẹ ti wọlé?
Ó ti wọlé, ó ti wọlé. Thank you very much, my darling.
You're welcome.
Thank you so much.
Má gbàgbé àdéhùn o.
Mi gbàgbé, mi gbàgbé.
Má jẹ́ kí wọ́n sọ kókó. So what are you gonna give me in return?
My love, request. Ask, you shall be given. The door is open for you. Be love me, my friend. Take my sugar pie. That's my girl.
Ṣèbí bí mo ṣe rí ọ rèé o.
Yes sir, láti ọwọ́ Òbòkun police station láti wá. Gẹ́gẹ́ bí àwọn tó pé wọ́n wá látẹ̀kọ̀, wọ́n wá fi ẹ̀sùn kan ìyá ọ̀ṣà wọn lọ́lẹ́jọ́ torí ẹ̀ la ṣe wá sí ìbáṣà.
Ẹ má bínú bàbá, ọlọ́pàá Èkó ni wá, àwa méjèèjì, so a dẹ̀ ti gba permission. Ṣé yẹ yín sìn, a kàn fẹ́ mú wọn lọ sí ọ̀hún ká fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n á dẹ̀ padà, kò sí nǹkan kan àwa fa wàhálà.
Èkó lẹ ti wá, Èkó lèmi náà ń gbé kí n tó wá joyè nílẹ̀ yìí. Ẹ bá mi sọ̀rọ̀, bá mi sọ Èkó.
Dádì, kò lè tó bẹ́ẹ̀, kò kí sọ̀rọ̀ jà rárá, kó kàn tẹ̀lé wa lọ, ká gbọ́ wọ́n tuntun lẹ́nu rẹ̀, kó lè padà.
Kò jọ́, kò jọ́. Nílùú ria, a ní ọba, a gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ọba tọ́ba bá fọwọ́ sí fún yín.
Ẹ bàbá, ẹ má bínú, ṣe rí ọwọ́ òkùnkùn tí àwa mọ̀, kábíyèsí fún wọn, wọ́n mú òfin gan. Lẹ́yìn kan bá sọ fún wọn wá ní kẹ́ jẹ́ kó lọ síbẹ̀ yẹn, ẹ bí kábíyèsí léèrè. Tí kábíyèsí bá fẹ́ wá rí àwa wá rí kábíyèsí, a lè ṣàlàyé fún wọn.
Láéláé, kábíyèsí tiwa ò ní dìde lórí ìtẹ́ kó wa máa rí. Ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ kábíyèsí.
Ẹ má bínú, ẹ kàwé.
Ẹ ẹ ẹ.
Hello, young man.
Young man. Hey,
Young man. Mọ̀mí sí nílé bẹ́ẹ̀.
Hey.
Mọ̀mí sí nílé bẹ́ẹ̀.
Bó bá ṣẹlẹ̀ tán agbárí yín mọ̀ níkà. Bó bá ṣẹlẹ̀ tán agbárí yín mọ̀ níkà.
Báwo ni? Farabalẹ̀ wo àwọn guys dáadáa. Ṣó mọ̀ wọ́n?
Mímọ̀ rí.
Ah, wọ́n sọ bí kí ló ṣe? Mi ò láìkí rà o.
Tí àwa lọ sójú lọ.
Kejì,
Wọ́n ti náà wà. Ọlọ́wà ti náà.
Ọlọ́wà ti náà yẹn.
Ọlọ́wà ti náà yẹn.
Ó dà kó lè.
Wà èwo wèrè ó máa wọ orí. Àwọn adájọ́ máa ń wà adájọ́ rí lẹ́yìn mọ̀ tí máa yí ẹ nípa fún ọmọ tó next week tó wà ó.
Mr. Ìbẹ̀rù àbí kí wọ́n ojú ọmọ yìí dáadáa, ṣó mọ̀ rí?
Dèjì, ọmọ mi ni, òun ló máa ń fún wa ní gbogbo Àjàsà sí àwọn nǹkan la máa ń lò àti pé kò ń ṣọkùnrin, so ẹnì kankan ò ní fojú sí lára.
Ọ̀tún dàgbé kejì wọ́n á sọ pé ó mọ̀ mí sí àná.
Yẹ́sì yìí bẹ́ẹ̀ ṣe kejì o, Òṣàfúnkẹ́ ni mèrè.
Ìwọ bèrè. Ọlọ́run máa sọ ẹni èrè kò fà á. Ayé gẹ́ ìfẹ́ bàjẹ́. Àbúrò.
Má takùn tara wa náà.
Ìwọ ni ìwọ béèrè.
What's wrong with you guys? Ah! Officer! Officer! Let me go guys.
Ẹ àmà pẹ̀lẹ́ ọkọ mi, ayé rẹ̀ á dáa.
Àṣẹ, ẹ má bínú padà yín dúró o.
Mẹ́kàn lè bínú sí ọ, mẹ́bínú ọ̀kárẹ̀ ọkọ mi.
Ẹ jẹ́ ká wọlé ńsìn wa.
Mọ̀ mi bọ̀. Ẹ ní tí ìfọkànrin balẹ̀ o, èsì nǹkankan o, mọ̀ mi bọ̀, ṣé n ti gbọ́? Olódùmarè á dúró tì ọ́, wọ́n ní fẹ́wọ̀n yọrí iṣẹ́ rẹ, ọkọ ọba àdá ọba ẹ̀ ní sá ọ lẹ́sẹ̀, wọ́n ní gbégun eléegun o, òwò yìí òbíra wọn ní fojú sunkún rẹ̀.
Àṣẹ, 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 àṣẹ,
Kò ṣe ọkọ mi, wò ó, jọ̀ọ́ torí Ọlọ́run, ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́ nínú ọ̀rọ̀ ọ̀, mo fẹ́ kó ràn mí lọ́wọ́ ni.
àṣẹ mà, ẹ ṣé gan ni.
Sórí Ọ̀ṣunfúnkẹ́ kí ọmí wò ni, ọmọ pàtàkì ní lọ́ọ̀mí, ẹ gbọ́dọ̀ bọ́jú nù. Sọ̀rọ̀ mi yí ọbẹ̀ ni, sórí nídìí Ọ̀ṣun nílùú ya lọ́hùn. Ipa pàtàkì ló kó nínú òòṣà kí mo mi ṣe lọ́dọ̀ rí alọ́hùn, kí èdè gbọ́dọ̀ yọ sọnù. Àsìkò kéèsì nílé iṣẹ́ ọmọ ìṣe ti yọ ọ́lẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ tẹ̀sán ní àṣẹ mọ bìọ́ ni ọkọ mi. Sórí gbogbo ńlá lẹ́ẹ̀kí ọ̀sẹ̀lẹ̀ ẹ̀ mo ti mọ bí ọtí á. Àìdúró déédéé rẹ̀ náà ni. Kọ́ bá jẹ́ ọdúró déédéé kí gbogbo mímọ mi wí sí, kọ́ bá mi gbọ́ kọ́ mi ṣe déédéé nídìí òòṣà ní gbogbo ń ṣẹlẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀. Àmọ́ lágbára Olódùmarè kí n bá ti mú délé bẹ́ẹ̀ irú rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ lọ́rẹ̀ mọ́. Jọ ọkọ mi.
Mo ti gbọ́ mà.
Kò ṣe
Àti ràn yín lọ́wọ́ ni mo ṣe wà níbí báyìí. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò lè dá ṣe. Mo fẹ́ kẹ́yìn náà ràn mí lọ́wọ́.
máa ràn ọ́ lọ́wọ́.
Ká jọ ran ara wa lọ́wọ́.
Kò ṣe ọkọ mi.
Ó ní àwòrán kan tí mò ń wò lọ́wọ́. Àwòrán yẹn fẹ́ ṣe bí ẹni máa rú mi lójú, kò fẹ́ yé mi dáadáa. Mo wá wò pé kí n mú wá báyìí, kí ẹ bá mi fojú àgbà fi wo ẹni tó wà nínú àwòrán náà. A lè mọ ẹni tó wà nínú
Ọ̀ṣunfúnkẹ́ ni rèé, ọmọ mi ni.
bẹ́ẹ̀.
Ọ̀ṣunfúnkẹ́ ni. Ìdúró náà o, nǹkan kàkẹ́ kan yé mi. Ní wí ọmọ mi ẹ̀ wọṣọ alákọ̀wé bíi yìí. Èdè ẹ̀ ṣerun bí irun dàda ayọ̀ wà lórí rẹ̀ ẹ̀. Àmọ́ ọmọ mi ni. Mo dá mọ̀. Kí mo rí lóòkùn dúdú mo dá mọ̀.
Màmá, nǹkan tí ẹ̀ ń fi yé mi ni pé Ọ̀ṣunfúnkẹ́ ló wà nínú àwòrán yìí.
Ọmọ mi lọ́wọ́ à ń bẹ̀, àmọ́ nǹkan kan yé mi o. Ṣé ẹnu ìgbà kí n dé kó o? Ṣé ẹnu ìgbà ní bá mi tún ṣe kí kó múra dáadáa bí yìí? Torí èsè gbogbo yèé nígbà wà lọ́dọ̀ rẹ̀ alílé sá o.
Ẹ bá mú fún mi mà.
Ọmọ mi ni. Ayé lágbára Ọlọ́run.
So ọmọ yín leléyìí. Màmá, ẹ̀rí àkọ́kọ́ tí mo kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ ni ìgbà tí ó sì wà nígboro ayé tóun àtàwọn ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ tó máa ń jalè, ìgbà yẹn ló ti ya àwòrán yìí.
Olè.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹlẹ́dàá mi kọ́ ẹ sọ ọmọ mi, mo ti wí wọn lẹ́ẹ̀kan, ọmọ mi ni ọmọ mi jalè. Ọ̀ṣunfúnkẹ́ ọmọ mi ẹ̀ mọ wọn ní ń mú ẹ jalè.
Màmá, mo ń bọ̀ mà.
Wọ́n ti àṣẹ orí mi rà fún ẹ gbé wọn ní o, mo jẹ́rìí rẹ̀, ẹ sọ ọmọ mi.
Màmá, ebi ń pa mí òun ṣe wà ń sí gbẹrẹ sí i. Àkàṣù ẹ̀kọ́ ló lè yanjú ẹ̀. Gbogbo eléyìí tẹ́ ń ṣe ìkọ́ ni solution. You need a good lawyer, please.
Ìjàre ọkọ mi, kí ni lọ́ọ̀yà tó wá ṣe nínú ọ̀rọ̀ yẹn lálẹ́? Ẹ̀mí ọmọ mi jalè, mo ti ṣàlàyé. Lẹ́yìn ìpààrọ̀ ẹ̀ mú wọn ní wọ́n ti ẹ̀.
Ẹ ṣe mí, ẹ jalè.
Ẹ ṣé o, ìyá kiri. Mo appreciate pé wá o. Ìyá ṣe o try gan, ó tẹ̀ gbé ìyá kiri wá.
Ẹ màmá,
Ṣe rí ẹni tẹ́ ń wò yìí, ìjọ tọmọ yín dá sílẹ̀, ara àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ tọ́jọ́ wà nínú ìjọ kan náà.
Bá a ṣe jọ wà rí.
Ṣe rí tọ́jọ́ ń jalè, tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀. Níjọ́ tá a lọ mú wọn, bóyá ó disappear ní o, òun ló lọ fẹ́, bóyá ó gbẹ̀yìn kò lè sájáde kò yé wa, àárí mú. Ṣùgbọ́n gbà tá a má wọn, wọ́n ka orúkọ ẹ̀ dáadáa, wọ́n sọ ọ́, wọ́n ṣe olófìdẹ́ tá à ń wá kiri tí Ọlọ́run dẹ̀ wá fún wa mú. So ẹni kò jẹ́wọ́.
Ọ̀rọ̀ ń gbọ́ Ọ̀ṣun Fúnkẹ́.
Ẹ jọ sọ, ẹ jọ máa ṣe wá bí wo bàbá tí bá wa sọ̀rọ̀ lórí bàbá tí jẹ́ kọ́ ọ̀rọ̀ fẹ́mi àtẹlẹ fi gbogbo èdè tó sọ ẹ wò, èmi tó gbọ́ India o, mo gbọ́ India o, sọ̀rọ̀ fúnra rẹ̀, sọ̀rọ̀ bí pé wọ́n ló ń sọ̀rọ̀.
Ṣé kí n máa rí ni arákùnrin?
No, ibi tẹ́ ti mú bẹ̀rẹ̀ gangan ló yé mi àṣẹlẹ̀ ní tí aláìsàn kò ṣàmọ́ra. Àpàdé mi ni ọmọ yèmí náà, àjọ ń dìbọn ọmọ ni, àjọ pààyàn ni bàbá, àjọ ń yìnbọn ni.
Ń gbọ́.
Màmá, bá a ṣe jọ wà rí, bá a ṣe wà rí, kí ló ṣe mí? Wọ́n scorpion.
Èsì yé màmí, èsì yé.
Ah! Ẹ ni màmá, ẹ wo kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ nǹkan tí mo sọ. Sẹ́ni gbogbo eléyìí tó ṣe ó wà tí ní wọ́n kí á tìfà tọ̀ o. Ẹ wò mọ́, ẹ wò, ẹ má bínú, inú mi dùn láti mọ̀ kí tó mọ̀ yín rárá ló ti sọ̀rọ̀ yín fún mi. Ìyá kẹrẹ sẹ́yìn kọ́ ni àwọn ìyá tí wọ́n máa ń fi abẹ́rẹ́ gúnyán tí ọ̀dẹ̀ kí ń lẹ́mọ́ sẹ́yìn kọ́.
Ayé rẹ̀ á da oríkìrì àrè.
Ẹ wò má kẹ́lẹ́ mọ̀ fún mi kọ́rọ́ ẹ jọ tó lọ sí ìkọ́lẹ̀ máa ń fi èpo ẹ̀pà síbẹ̀ tí ọ̀dẹ̀ ní dànù rárá.
Ìyẹn ìyẹn mi rẹ́ jẹ́ bá.
Ìyá mi bá ẹjọ ẹyọ mi kúrò ní tó wà lẹ́yìn ẹ wá gbọ́ lásán pátápátá. Ìlàsàn yìí ló máa kẹ́ mọ̀ pé mi ò mọ tí mò ń sọ o. Ẹjọ tó lọ sí ẹ̀yin kọ́lẹ̀ máa ń fi awọ lé ìbora tí ò dẹ̀ ní kún yín lára.
Ẹ rà sí ọkú ọ.
Ìyá mi bá o.
Ayé rẹ̀ á da.
Ìyá mi ẹyọ mi o, ẹ̀wọ̀n yóò ṣe dá sí o. Ìyá mi ẹyọ mi, ẹ̀wọ̀n yóò ṣe dá sí o. Gbogbo ní tó sọ ilẹ̀. Má sọ bàbá ní bá búra mọ́ mi lọ́wọ́ òjò tó lọ lọ́wọ́.
Gbogbo wọn falẹ̀ ẹ̀ sì yóò yé mi níbẹ̀. Ṣé mo mi try láti fi hàn mí wípé ọmọ mẹ́ẹ̀ jáde?
It's okay, it's okay. Take it away.
Ẹ̀wọ̀n ṣe dá sí, wọ́n ti mú mi lọ jẹ́ ọkọ̀ ní ìgbà. Ṣé òun káwọn yàrá wà ókè?
Take it away. Okay.
Ọ̀ṣun Fúnkẹ́ sẹ́wọ̀n sẹ́wọ̀n lónìí jẹ́wọ́ fún un bá wà nínú ọ̀rọ̀ ni òun.
Please quiet. Màmá, kí ló dé? Àgbàlagbà ní ẹ̀dẹ̀ ń parọ́ ojúkorojú. Ogun ló ń ṣi ni mú, èpè ò kì í ṣi níjà.
Màmá,
Gbogbo kìíní ìjọra wọn náà.
èèyàn kìíní sọ pé òun mọ̀, èèyàn kejì, èèyàn kẹta. Ṣé mo ọmọràn tí màá fún yín, màmá? Ẹni kò jẹ́wọ́. Tó yẹ pé ìjọba fẹ́ ṣe ẹ̀wọ̀n ẹ̀ báyìí, wọ́n á ṣe tó kéré àbí ó lè má lọ sẹ́wọ̀n torí ìjọba ń wó èèyàn tó jẹ́ pé kó sọ tó yẹ pé tó bá ṣẹ̀ tó bá sòótọ́ tó àwọn dẹ̀ ráyè padà nú ẹ̀ wọ́n á fi ilẹ̀. Ìyẹn nìkejì mi sọ fún yín pé kẹ́ ẹ lọ gba agbẹjọ́rò tó ń pè ní lọ́ọ̀yà.
Ẹ̀wọ̀n mo máa rọrùn bẹ́ẹ̀ o.
Gbogbo mi sọ ṣe mí.
Ọ́fíìsà wa ni ẹ máa ṣe. Ẹ wọ́n ní ẹ ti bá mi rí ọmọ mi. Wọ́n ní gbogbo nǹkan tí mo ṣe kí asáré fi sílẹ̀ pé kí n máa bọ̀, ṣé mo lè rí ẹjọ́?
Rárá, inú mi ti ẹ̀dùn bá pè lọ́wọ́ kan ẹ̀dá wọn. Ẹ bá kàn ti rí kẹ̀kọ́ identify. Òun ní o, ó ti tán. Wọ́n mú bọ́ sí i. Ẹ wo dáadáa, ṣé ọmọ yín lélẹ̀?
Mo rẹ́ni kejì. Ọmọ mi ni lójú, but style tó tún wá gbé jáde. Sórí bí tó bá yí ara ẹ dé, ibo ló lọ láti jọ ẹ? Sórí bí tó bá yí ara ẹ dé, irú kí ni irú ìlẹ́yọ̀ tó kó sọ́run yìí ní wọ́jọ́?
Èsì yé mímọ̀ yìí rí. Mi ò jẹ́ kejì kò
Ẹ máa gbà mí kẹ̀. Kejì, irú style wo tún lélẹ̀? O tún ti kí á tì bọ̀. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní gbogbo àwọn burúkú tó ń bá rìn. Mo ní kò sígbà tí ò ní bọ́ ẹ lọ́wọ́. Ṣebí pàǹlẹ̀ ni à ń bẹ̀rẹ̀ kó káwọ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀. Nísìnyí báyìí, wọ́n ti gbá wọn lè mọ́ ẹ. Ó ti kúrò ní pé à ń ṣe táùtù, ó ti di criminal case nísìn.
Èmi ni mo mí rí.
O ò dé mi mọ̀. O ò dé mi mọ̀.
Anyway, ṣé ẹ ọmọ yín ṣáà ni?
O ò mẹ́mí ìyá ẹ.
Mímọ̀ yìí rí.
Ta ló kọlà sí ẹ lóhùn?
Àlọ́ ní o jalè.
Mi ò jalè.
Take her away.
Okay, move, please.
Méje kò rí, méje bèèrè.
Hello.
I said take her away.
Méje ọdún mọ́ mi lọ́dún mi láì lọ́tà ọlọ́wọ́.
Inú wa ọmọ yín nìyẹn.
Ọmọ mi ni. Èmi ò mọ ibi tó tún ti rí style tó fi jáde. Ṣé rí o, ọmọ ẹni ò lè rí títí ká ní pé a máa lè fẹ́ kó pàjẹ́ o.
Kí lẹ lè ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí? Ẹ ṣe rí nǹkan tá a ti ẹ ní pé káwọn abiyamọ máa ṣe lè ń ṣe. Ẹ̀ ńgbà tó débi gbogbo ẹ̀ bó ṣe ṣe tó ẹ̀ identify ẹ̀ pẹ̀lú tẹ̀yìn ṣe ẹ̀ níwájú ìjọba, ẹ̀sùn yẹn lè máa pọ̀.
Ìyà ẹ̀sùn ìyà tó fẹ́ jẹ lórí ẹ̀sùn ẹ̀ ó lè máa pọ̀ àbá ń ṣe.
Ẹ lè bá mi ṣe kí kọ́ tiẹ̀ mọ̀ pé kò sí lára wọn.
Ẹ à ṣe nǹkan tó lọ́run bá rán wa. Ṣé nǹkan tó yìnbá kan ti mọ̀ àwọn nǹkan tó fẹ́ ẹ fún wa ní gbogbo ẹ̀kọ́ pé yékéyéké, kò sí wàhálà.
Òun jalè, ọmọ mi òun ṣọlẹ̀.
Ẹ má wọrí, Ọlọ́run àbá mi ṣe.
Ó kàn ní pàtàkì kò lólè.
Tá a bá ti pè é lóòrèkóòrè, ẹ máa dáhùn.
Ẹni ọgbọ́n pa kò pọ̀ o. Ẹni àìmọ̀kan pa ló pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele mama le mama.
Àṣẹ.
Ẹ á dàgbà, ẹ á dògbó, ẹ á jù á lọ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Kàrí yèyé Ọ̀ṣun
Wọ́n wà nínú station.
nínú ilé ọ̀rọ̀ àyíṣe ní tì.
Bẹ́ẹ̀ni sà.
Kárólé o.
Ẹ ṣe jẹ́jẹ́ o, àwé ṣé ọ̀nà bẹ́ẹ̀ kì í ṣe ọ̀là bá bá mi mọ́tò bá kú o.
Ẹni ọgbọ́n pa kò pọ̀ o.
Wọ́n dá àjàre ọmọlúwàbí.
Ẹni àìmọ̀kan pa ló pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele mama le mama. Torí ìmọ̀ràn ìkàlà ṣẹlẹ̀.
Ojú ni tiwọ̀ náà ní ṣiṣẹ́ sí ọkọ ọba àdàbà ẹni sá ọ lẹ́sẹ̀.
Ẹ ṣé sà, Ọlọ́run á gbàdúrà wa sà.
Ìyá máa rí bá ti ṣe. Ẹ kú bá ní dárò ara rẹ̀ á kábíyèsí kí mi ṣe ń pẹ̀lẹ́.
Inú mi rẹ̀ dùn bó ṣe rí bàbá olóyè ojú òní tí.
Ṣé tí gbogbo rẹ̀ á?
No, sorry, sorry, sir.
Ká ẹ bàbá olóyè má ṣe bẹ́ẹ̀.
Ọmọ mi ní à.
You don't have to touch her. Ẹ bá sọ̀rọ̀ báyìí.
Ọmọ mi ti jò.
A ti gbọ́ bẹ́ẹ̀ o.
Àmọ́ ẹ̀pọ̀.
Orí rẹ̀ ní fìyà jẹ ọ́.
Ọmọ kejì àrí bẹ́ẹ̀ náà.
Ọmọ wa, ọmọ Ọbọ̀kún, ọmọ ọgbọ́n yẹn, ọmọ ọgbọ̀n yẹn, ọmọ pàtàkì lóhùn wéwèé. Ìkọlà kẹ́mọ̀ ẹlẹ́gbòó là lọ́ọ̀rẹ́ ojú ní tí ọ̀ ní jìyà.
Ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn ṣe ká ṣe. Ara ṣe wa tá à ń ṣe tó dùn mọ́ inú la fi gbà yín láàyè bá wa bá sọ̀rọ̀
Ẹ ṣé tí ẹ rí ẹ bọ̀dá, ojú ní tí ẹ̀yìn náà ẹni ṣiṣẹ́ sí ilé yín ní dàrú. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ti di olúfimọ́ bẹ́ẹ̀. Ọba ríà aláyélúwà, ọní iyì, ọní ẹ̀yẹ, ọní sùsílẹ̀ gómi bara rẹ̀ lérò jíkan lùkọ́ bá àjàpọ̀ àti ẹrù fímọ́ lògbòlògbò ọba ìlú alẹ́ jẹ́ bẹ́ẹ̀. Èsì ọ̀rẹ́sà kọ́ gbọ́ ohùn ọba ìlú akẹ́tàgìrì àbí mọ̀kúrọ́.
Adékúnlé Arúmọláràn.
Adékúnlé Àròmọ̀láràn, ikí mi kí ikí mi sì ń pẹ̀lẹ́. Iye ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ wà nílẹ̀ yìí, ó ti di abátábá abàtàbá kí odò ọ̀nà kó máa gbé yòókù lọ. Gbogbo ń bá wà nínú oníkálukú àtọkùnrin àtobìnrin kó gbé mi. Ọba mi sọ̀rọ̀ lọ tàṣẹ́tàṣẹ́ ni ikí mi wíwọ̀n yìí o. Bí àṣẹ iná iná fi jó o, bí àṣẹ òrùn lóòrùn fi ràn, bí ọjọ́ ọba dé bábá iná ní bàṣẹ. Ọba ni a ló wí bẹ́ẹ̀, ọ̀pá láṣẹ wá. Kí ni mo pè àṣẹ wá? Òun tọba ló fẹ́. Ẹ gbogbo ohun àṣìṣe kó bá wù kẹ́ ẹ ti ọba foríjì. Kékeré èrò ọmọ ńlá èrò rẹ̀ ẹ bá mi kó bẹ́ẹ̀. Ọmọ bá mi lọ báyìí kíá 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 wẹ́rẹ́ ẹ gbọ́dọ̀ pẹ́ bẹ́ẹ̀ torí ọ̀rẹ́sà gbọ́dọ̀ pẹ́ kọ́ pẹ́. Bí ọba ti wí nìyẹn kí wọ́n dẹ̀ jẹyàn má jiyàn bàbá wọn dà.
ẹ.
Màá fún ọ ní nkùn kábíyèsí ọba ìlú rẹ̀ ayé láhùn. Àmọ́ àfi mọ́tò tọrọ, àmọ́ àfi ilé tọrọ. Kí ni wọn fẹ́ ohun ọláfẹ́ láyé rẹ̀ kí ọba mi ọba kí ọ̀rọ̀ mi kẹ́ni fún ọ? Wọ́n yọ àtẹlẹ́rùn ẹrù ti àlàyé, ẹrù ti ànílẹ̀.
Bàbá olóyè, kábíyèsí, mo ṣèbà forí adé o. Arómọláràn tí èmi mọ̀ tí gbogbo wa dẹ̀ mọ̀, wọ́n máa ń tẹ̀ lófin, wọn kì í tàpá sófin. Gbogbo ohun tí òfin bá ti sọ báyìí ni wọ́n máa ń ṣe. Ṣùgbọ́n tẹ bá wá sọ pé àwọn ni wọ́n rán yín wá, ẹ bá wa sọ fún kábíyèsí pé a ṣèbà fún orí adé, pé a lè ṣe o, kò ṣeé ṣe.
Kí ni ìdí tó fi ní kò ṣeé ṣe? Ọba ló ba lórí ohun gbogbo, ọba lọ́ba lélé, òun lọ́ba lóko, òun lọ́ba lórí gbogbo nǹkan.
Fún pàpà èèyàn ọlọ́pàá ọba lọ́ba lóyìn lórí.
Abẹ́òkúta ni.
Ẹ̀gbámọ̀lúsàbí agbòǹgbò àkàlà ọmọ eríjogún ọlá ọmọ orísun ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Ó ti tán ọmọ Nàìjíríà kan náà ní gbogbo ilé à ẹ sọ ọmọ Ẹ̀gbá kẹ́gbọ̀rọ̀ sọ́ba lẹ́nu ẹ̀yìn èrè o.
Ẹ bàbá olóyè, ẹ má bínú. Ṣe rí bí kábíyèsí ṣe wà yẹn, ìlú Fẹ́mi lóyè ni wọ́n. Èèyàn kan náà ló fi wá síbí, ìyẹn àwọn ìjọba. Ẹ bá wa sọ fún kábíyèsí pé kí wọ́n pe CP, ìyẹn ọ̀gá ọlọ́pàá tó wà ní àkóso gbogbo ìpínlẹ̀, àbí Inspector General of Police, ìyẹn ọ̀gá ọlọ́pàá tó wà ní ìjáàjì gbogbo orílẹ̀-èdè yìí, tàbí kí wọ́n pe ààrẹ orílẹ̀-èdè yìí tó ẹni tí a fẹ̀sùn olè kàn. Wọ́n pè wá pé ká fi ilẹ̀ o.
Ọmọ rẹ̀ á jáde. Ẹ má fẹ́ kí ẹ máa lọ́rọ̀ kí ẹ máa lọ́rọ̀ lọ́rùn àti pé ìṣẹ́ jẹ́ síbí bá mi mú nọ́mbà rẹ̀ kí mi pé ẹni ní kí wọ́n lọ bá èsì ní síbí.
CP, Commissioner of Police, ìyẹn ni ẹni tó wà ní ìjáàjì gbogbo ọlọ́pàá ilẹ̀ àti ààbò ìpínlẹ̀.
Òun ní síbí.
Ọ̀gá ọlọ́pàá kó ṣe kí n burú bí ìyé mi tẹnumọ́ mi tẹnumọ́ mi ọmọ mi jalè.
Ó ti rí.
Màmá, ṣé bí a fi fọ́tò hàn yín, ẹ dẹ̀ sọ pé ọmọ yín òun ló wà nínú fọ́tò.
Èmi nígbẹ́ nígbò ẹ̀wì bẹ́ẹ̀ o, ẹ̀wì ọmọ mi.
Màmá, màmá, torí Ọlọ́run àgbàlagbà. Kí ló dé tẹ́ fi ń ṣe báyìí? Aṣọ funfun ló wà lọ́rùn yìí, àwọn kan dẹ̀ wọrú aṣọ tẹ́ wọ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ ló máa ń jáde lẹ́nu wọn. Ṣé gbàgbé gbà tí mo wá fi àwòrán fi hàn yín bíbà yìí? Ṣé bẹ́ẹ̀ ni tẹ́ bá rí ọmọ yín nínú òkùnkùn dúdú, ẹ máa dá mọ̀, àbí ẹ sọ bẹ́ẹ̀?
Mo sọ bẹ́ẹ̀.
Ẹ ṣe fẹ́ sọ pé ọmọ yín ló wà nínú àwòrán. So why you changing it now?
Ẹ mo wí bẹ́ẹ̀, mo wí.
Òun bẹ́ẹ̀.
Mo wí o. Mo wí Ọ̀ṣun ṣẹ̀jẹ̀ sí olóyè adé faramọ́rọ́ ni.
Lára pé orí rẹ̀ wọ́n jẹ ọ̀bẹ sí náà, ó ti ìlú Iléṣà ọláfẹ́rùkọ níwájú ọlọ́pàá, ó sì mí ní pọ́n òun mí ní pọ́n rí ọmọ nípa rẹ̀. Ọ̀nìyàn mọ̀ ló lè ó wo.
Mẹ́kọ̀ọ́ wí bí ọjà gbére ni.
Báwo lẹ sọ̀rọ̀ kí ẹ ti àgbẹ̀? Àmọ̀ yìí lọ́ọ́ ti mi sọ̀rọ̀ ilẹ̀ mi ní kóòtù ẹ̀jẹ̀ mi kọ́ sílẹ̀. Kí ẹ bá ti mọ ní ọpọlọ kí mo kàwé sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ arígbó ti rí. Àdàlọ̀ sí ọlọ́run kí ni ọpẹ́ ìkà tí wọ́n kọ́ mi sọ náà ẹ̀gbẹ́ ìmọ̀ wúlò o. Ẹ̀jẹ̀ àbọ̀ ẹ̀gbọ́n kábíyèsí lọ́rọ̀ mi dé.
Bàbá olóyè,
Ọkọ̀ kọ̀ọ̀kan máa sùn kọ̀ sùkúkú sórí mo ṣe mọ́ tẹ̀lé mi o. Báwa lé o, orí owó fọ́tò ọjà mi dé, òdìrán kankan yóò kù sẹ̀gẹ̀sẹ̀ ọ̀hún sẹ̀gẹ̀sẹ̀ lójú fọ́tò ọmọ. Ọjà ìwọ̀n lọ́bí wúlò ẹ̀kọ́ ọmọ náà pàrọ̀ o.
Ẹlẹ́dàá
Ẹ̀ wọ́n ti lọ torí o ṣe ń dùn mí. Ọba lọ́ba lórí ohun gbogbo. Bí ẹsẹ̀ mi ní pọ́ọ̀kì ẹ̀mí ní pọ́ọ̀ yìí, bí mo ti wọlé ọ̀wọ́ àlára mi, ẹ̀sìn ń jọlọ́pàá, ọba lọ́dọ̀ ohun gbogbo.
ẹ̀sà tẹ́ bá ti ṣe tán.
Bó bá tiẹ̀ máa rí bẹ́ẹ̀, ó yẹ kó jẹ́ kí mi mú ọmọ dání, kí mi mú dé ìlú Iléṣà kí mi fásiwájú òun rẹ̀ o.
Bàbá olóyè, iṣẹ́ ọlọ́pàá ló fún wa, a máa ń gbébọn, à ń ṣe gbogbo ẹ̀ láti gba aráàlú là ṣó yẹ yín sí. Mo ti pọ́n yín létò. Ọmọ yìí ò ní lè tẹ̀lé. Ẹ jọ̀ọ́ tó lọ, tẹ́ bá ṣe ní nǹkan míì tí ẹ fẹ́ máa ṣe bíbá ẹ lè dúró. Èmi láwọn nǹkan míì tí mo fẹ́ àtẹ́ǹtì sí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ́fíìsì.
Àwé ọba rẹ̀ Sani jẹ́ o. Kí sí ẹrù kí wọ́n fi máa la gúnyàn kábíyèsí kí ọ̀rọ̀ mi ní sí ọ̀pàṣẹ ẹsẹ̀. Má jẹ́ kọ̀rọ̀ bí ó ti rí yìí o.
Bàbá olóyè, mo ti sọ nǹkan tí ìjọba rán mi ṣe lọ sí.
Kí ni kí ni wúlò kábíyèsí?
ayé mi o.
Lára pé lára pé lára pé ọ̀dáhùn o. Ọ̀dáhùn ìdáhùn burúkú lọ dáhùn yìí o. Lára pé òde tìlú Iléṣà lábẹ́ kó jẹ́. Lára pé ọdẹ àgbọ̀ o. Ọtí dáa bí o ti ṣe é o. Kí ọ̀nìyàn bá ti sun imí kímí, ewékéwé náà nà bí àgbàdìrẹ̀ bẹ́ẹ̀ láti bù bẹ́ẹ̀. Lágbọ́ o. Ìsídàkọ́ jẹ́ pé ọ̀sùn aṣọ ọ̀jẹ̀ tàbí kí iṣẹ́ ìgbésẹ̀ kọ́sẹ̀ ọ nípò níwájú pọ̀ náà lẹ́kọ̀ọ́ nà bí eléyìí. Wọ́n wá sí Iléṣà o. Sórí ọdẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọláfẹ́rúkọ òye ọ̀dà fọ́tò mọ̀ fọ́tò kí ọmọ ọ̀nà mi náà parí yẹn o. Àti dájọ́ òkú kankan náà pàdé yẹn o. Kí ẹ bá dẹ̀ tètè pa lára pé kí ẹ bá ti pa kí ọ̀sùn bá ti gbé ọ́ ọ̀tún sílẹ̀ bí ọmọ tó rí wọn bá yé jẹ́ síbẹ̀ ẹ̀kọ́ ọ̀bọ̀ ló jẹ́. Kí ẹ bá ti pa àwọn wojú mi. Wọn wò lójú mi báyìí ó tún lójú mi mọ́. Bẹ́ẹ̀ ni kú o, ṣùgbọ́n kí ẹ bá mi pa òun rè tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ o, ó ì tí rí kí gbogbo ọ̀rọ̀ mi rí bó ṣe ní rí kí gbogbo rẹ̀ kàn ládojúrú bẹ́ẹ̀. Olódùmarè, mọ̀ ṣàánú mi o, mo mọ̀ jojú mi rí bíi ọ̀já ni mí rẹ̀ gbọ́ ọmọ ọlọ́mọ kan tó wí ọmọ mi. Ọ̀nìyàn dé sunkún wọnú ilé mi níbẹ̀ èké má rè rí jáde. Olódùmarè, ládé kojú ẹbọra ké gbénú omi. Ó ì tí rí bẹ́ẹ̀ o, Olódùmarè. Má mà jẹ́ mi bọ̀rọ̀ mi lórí ìta èyí mi mọ́ o. Àbí kò ì tí rí bẹ́ẹ̀? Ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là, àgbénú omi ríran ní tẹja. Bẹ́jà ńlá bá sọ lómi ṣe nà ìrílẹ̀ omi. Bí kọ̀ǹkọ̀ bá sọ àìrílẹ̀ odò. Ọ̀yẹ̀là. Omi tọ̀nà dé. Kó tí rí. Kómi kọ́ ọ láyà sókè. Kọkàn mímí hìn, kọ mímí hìn, wò jẹ́ mi wí kinní kan ọ́. Sọ̀rí kọ́ nìyẹn bá mi ṣe bẹ́ẹ̀ ní mí bá ṣe ẹran kan, ìgò ẹ̀jẹ̀ kan, ìmímí ẹ̀kan ṣoṣo bẹ́ẹ̀ ọ sọnù lára olúwẹ̀ rẹ ni. Mélòó ni gbogbo ẹ̀jẹ̀ kan lára olúwẹ̀ kí bá sì kan ìgò kan máa sọnù. Ọkàn rántí ipò ọwà gan, ọmọ ronú ṣáá lójoojúmọ́.
Ẹ̀gbọ́n mi, ipò tí mo wà gangan ló ń kan mí lóminú. Òun ló ń já mi láyà.
Bíi ti báwo?
Ẹ ṣàrántí kiri tó ṣe láàrin ìlú. Ipa aláboyún kankan gbọ́dọ̀ bíbejì lọ́wọ́ sípò tá a wà yìí. Ah! Ṣé ti gbàgbé pé láàrin mi àti yín, ipe ìbejì ló wà nínú mi ni? Báwo la yìí fẹ́ ṣe é? Ah!
Àyà mi padà lágbo lágbo. Ṣé yẹn nì náà ni? Ṣé mi kọ́ lóminú rẹ nì?
Òun ni.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ níyì ni ètò wọn làdá sí i. Máa wígbó ti ní mi lẹ́gbọ̀n rẹ̀, fọkàn ara rẹ̀ balẹ̀, ẹ á sì ń kọ̀ọ̀kan á sí ọ̀. Ikú pẹ̀tà lójú ràn. Ọ̀nà oko bẹ́ẹ̀ hàn mẹ́pa á dà kan tó wí ọ̀nà ẹnu. Ṣó ti gbọ́? Ọgbọ́n la máa dá sí i. Sórí oyún ìbejì kọ́ wà nínú rẹ̀, ètùtù la fi àtì kan dànù nínú rẹ̀. Kí a bá ti ṣètùtù ní ká pèsè rẹ̀ pọ̀, ká lè jáde nínú rẹ̀ ní ẹ̀là kẹyọ kan lóbì kan ṣoṣo ni.
Bá rí bẹ́ẹ̀ máa dúpẹ́ o.
Kó ti rí bẹ́ẹ̀ ni, àjù méjì lọ́lọ́ yèyé rẹ̀ àti bàbá rẹ̀ à mẹ́ni wá ọtí bá a ti àṣèrè nì.
Ṣé àṣẹ wá. Àṣẹ.
Ṣó ti tán?
Ọtún Ọlọ́run ò jẹ́ rárá.
Ṣé èsì rònú mọ́? Abájọ, mo wí bẹ́ẹ̀ náà, mi ò lè jàgbá kí mọ́ ṣe lójú fìrí. Àṣé wọ́n lọ wà nínú ìgòkè ọmí jẹ́jẹ́ ni. Èbúrúgbẹ̀ ó ti látúnṣe bẹ́ẹ̀. Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ sí olóòyà ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́. Yèyé kàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ elétìtì ìpó abiyamọ kéré tí gbé. Ọ̀rọ̀ ọmọdé Ọ̀ṣun Fúnkẹ́ ni mo mú wá sọ́dọ̀ rẹ o. Ọ wà lákòótó yẹn ọlọ́pàá bẹ́ẹ̀ hàn ti mú. Àwí ọjàlè mọ́dẹ̀ mọ̀ wí ọmọ mi jalè èèmú wo ní mọ́ tiẹ̀. Kọ́bálá rí bẹ́ẹ̀ kó dòwìwí kó gba tèmi wí lónìí o. Bó bá rí bẹ́ẹ̀ kó dòròrò kó gba tèmi rò lénìí. Torí ewé àánú ojú ẹ̀gbin ọ̀tọ̀ bojú. Èrú ejò ẹ̀jẹ̀ ọ̀tọ̀ mejò mọ́lẹ̀. Ọ̀hún sọ̀kòlùgbìn. Ọ̀ní bá sọ̀kòlùgbìn olúwa rẹ̀ akáwọ́ lérí. Òjọ́ lóró náà múgi. Òjọ́ lóró tọ̀ ọ́ múlẹ̀. Ọjọ́ àkèrèjùgbọ́n bá fẹnu kanlẹ̀ bẹ́ẹ̀ ọjọ́ náà lẹ́ẹ̀kanlẹ̀ pa. Gbogbo bíkíbi tí wàhálà ọ̀rọ̀ ọba ti ṣẹlẹ̀ kó fojú rẹ̀ hàn gbangba o. Kò dìde bẹ́ẹ̀ kọlá bá mi gbé ọ̀nìkọ́ni kó bá wà nídìí ọ̀rọ̀ kọlá tá nídìí kan. Omi ò hàn rómi mú o. Tó bá ti jẹ́ pọ́n rómi mọ́ gbọ́dọ̀ rọ́mọ rẹ̀ mú. Hàn ráàyà lẹ̀ mú. Ọ̀nìkọ́ni kó bá wà nídìí ọ̀rọ̀ ọmọ mi.
Kọlá jà fún bẹ́ẹ̀ o. Torí hàn fọ̀rọ̀ ogún bí ata. Ọ̀nìkanì kọ́ bá fọ̀rọ̀ ogún bí ata táta o. Hàn fọ̀rọ̀ ọgbọ̀n bí obì. Bọ́nìyàn wí òun àfọ̀rọ̀ ọgbọ̀n bí obì obì àbí dànù. Ọ̀nìkanì kọ́ bá rí òun fẹ́ dojú ogun kan mọ̀ mi. Ewé jókòó jẹ́ ní jẹ́ ìráyè gbọ́ tiẹ̀. Torí ìyẹ̀pẹ̀ tálákàn bá kójọ ẹ̀ rojú fi mọ̀lé. Àìrójú ẹ̀ráyè ẹ̀jọ́ máa lákẹ́dún fárí. Ajá kan rojú dirun ọmọ rẹ̀. Ojoojúmọ́ ní ìsìnkú dirú rọjà, ìsìnkú rojú bọ́n náà já a. Àgbéjúlẹ̀ bẹ́ẹ̀ ni sèbé gbọ́ kákíyàn bá mọ̀ pọ̀lọ́ kẹjọ kọ̀ǹkọ̀ sí náà ìgbéjúlẹ̀. Kan fọmọ mi lẹ̀ ní o. Ọ̀ṣun Fúnkẹ́ ọmọ mi, ó ti dọ̀pọ̀lọ́ kẹjọ kọ̀ǹkọ̀ lé ní o. Kan gbéjúlẹ̀. Omi o, ẹ̀rí o, ọ̀tá o, Ọ̀ṣun o, ọ̀rẹ́ yèyé o. Ọ̀rọ̀ kí mo mí pẹ̀lú ọwé ọmọ tí mi láàárọ̀ nínú ọ̀rọ̀ ọmọ rẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́. Ọwọ́ kékeré ni mo fi mú tẹ́lẹ̀ mọ̀ tí fẹ́ sọ́ di nílá mọ́ mi lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ wí ọmọ mi ṣàbùrú. Kọlá gba mi bẹ́ẹ̀ o, kọlá gbìjà mi jà. Kó gbèjọ ọmọ rẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́ o. Ojú gbọ́dọ̀ tì mí lórí ọ̀rọ̀ o. Ọ gbọ́dọ̀ dojú tì mí. Kọlá jà fún mi ni kò dìde bẹ́ẹ̀. Kọjá mi lójú rere rẹ o. Kọ́mọ rẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́ kan fílẹ̀ láyọ̀ àtàlàáfíà o. Yèyé mi kó ṣàánú mi ni o. Àwọn ọmọ rẹ náà kúnlẹ̀ bẹ́ẹ̀ mi bẹ̀ ọ́ o. Kó gbọ́ o. Kó ṣàánú mi, kó jẹ́ mi rọ́mọ mi láyọ̀ àtàlàáfíà o.
Embassy fún mi ní nọ́mbà gẹ̀ẹ́ta mú ní àná yẹn ní patrol.
Bóṣkẹ́ ò mọ̀jú obìnrin lọ, ìwà táwọn Joshua ó dàgbà ara yóò balẹ̀ ẹ bá jẹ́ tẹ̀lé àwọn orí náà.
Yèsí yé.
Kejì, ibo ló lọ látijọ́ yìí?
Akéjì èmi tiẹ̀ wá ń bì kí wọ́n mo tiẹ̀ lẹ̀ ní èmi tiẹ̀ lọ forí mi pamọ́. Tí wọ́n tiẹ̀ sọ mí jí ni pé kí ló dé tí mo tiẹ̀ ń sá pamọ́ fún un. Àwọn akéjì ẹ̀ wò ó ẹ̀ bí àwọn àmì ẹ̀dìdì ọkọ̀ ọlọ́pàá ṣé òsì.
Ọmọ tèmi lélẹ́yìí, ọmọ mi gangan lélẹ́yìí.
Ọmọ rẹ rí.
Ọmọ mi ní iṣẹ́ àṣeyàn nígi lóko kó má mèso ẹ̀ ni.
Jésì yé. Táyé lè. Ta ni ìwọ tó tẹ̀ lọ tí gbogbo ojú ẹ̀ tẹ̀ dàbí àwọn arúgbó báyìí? Ta ni ẹ́ tó tẹ̀ lọ wọ́ funfun àbí wèrè lélẹ̀?
Madam, ṣé kéjì tí yín lélẹ̀?
Ọmọ mi ni, èèyàn kì í nígi lóko kó má mèso ẹ̀ ni. Ọmọ tèmi lélẹ́yìí, ẹ̀yin gan ò rí pé kò kọlà sóhùn yìí tiwọn ni.
Ní ọmọ rẹ rí.
Ọmọ mi ni.
Ojú ló ń borò ní ìyàtọ̀ lórí ojú ìwádìí rẹ̀.
Ọmọ tí ẹ wá ẹ tẹ mú ọkọ ẹ wá sílé mi jọ ẹ, mo sọ fún yín, mo kò gbọ́dọ̀ mi mọ́, mi ò mọ orin sí ẹ òun ni.
Arrest her and make sure you detain her. Follow. Follow her. Ẹ mú. Take her. Take her. Sit down, madam. Ẹ wo, ẹ jẹ́ kí n fún wọn nìkan, ẹ gbọ́dọ̀ jẹ́ mọ́ o. And as for you, officer, watch her.
But ẹ dúró, ẹ̀yin ìyá méjèèjì, ẹ sọ fún wa pé ìbejì àwọn ọmọ yìí.
Èmi ò bí ìbejì o, èmi ò bí ìbejì. Nígbà tí mo rọ́mọ mi sì ní ìyá. Èmi lèmi bí ọmọ mi láti wù mí, èmi ni biological mother ọmọ yẹn. Wọn ò dẹ̀ pààrọ̀ ọmọ mọ́ mi lọ́wọ́ lọ́sítítù.
Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀sí olóòyà ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ o ṣé o. Gbogbo rẹ̀ lójútùú bẹ́ẹ̀. Yóò yé yín, fọkànbalẹ̀, ayé yín ní ayé yín. Ọ̀gá ọlọ́pàá, ṣé rí gbogbo ọ̀rọ̀ kẹ́ lálẹ́ ẹ̀ ìfarabalẹ̀ kí n gbọ́ dáadáa, ayé yín bẹ́ẹ̀. Ṣé rí nílùú rí alọ́hùn? Wọ́n gbọ́dọ̀ bí ìbejì nílùú rí nígbẹ̀ẹ́. Ó ti pẹ́ o, ní mo mi wí yìí. Ṣé rí àbúrò mi kọjá mọ̀mọ́ ọmọ ọ̀hún tó bí kejì yìí, ó wà nínú oyún nígbẹ̀ẹ́. Ìbejì lọ́dẹ̀ wà nínú rẹ̀. Ìgbẹ́ la lé kan dànù nínú ọmọ kẹ́ nínú rẹ̀ kò kẹyọ kan.
Ẹ lè dànù.
Bẹ́ẹ̀ ni, alágbára Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀sí olóòyà ayùn àṣẹ nígbẹ̀ẹ́.
Spiritually.
Ṣé lárí ìyè kí alẹ́ dànù nínú rẹ̀ ni? Lọ́bọ́ sínú arábìnrin mi. Arábìnrin, ṣé nìdí olóyún ọmọ rẹ ẹ ṣé ọ̀hún hàn nígbẹ̀ẹ́ ipò yé rìn ọ̀sán gangan ọmọ rìn lóhùn ṣé òwì sí ọ.
Ọ̀rẹ́ mi, ìwọ ló dà.
Àbí sílẹ̀ máa lọ́lẹ̀ mi.
Ilé ẹ̀ láago kan ọ̀sán. Ó ní kúrò mójú ni.
Kí ló ṣaago kan ọ̀sán?
Pẹ̀lú kọ̀ǹdíṣọ̀n tó wà ní.
Condition wo ló wà? Ẹ dé nìyẹn, ọ̀rẹ́ mi, ẹ dé nìyẹn. Condition wo ni mo wà? Ìgbà tí wọ́n bẹ ṣeré, mo sọ fún ẹ pé mo máa dájọ́ sí i. Ó ní àwọn other things tí mo fẹ́ lọ ṣe, pé kó primitive idea pé èèyàn lóyún kò gbọdọ̀ rìn lọ́sàn-án yẹn.
Ọmọ gbàgbé ẹ̀.
Bọ́wọn àgbàlagbà ṣe máa ń sọ nìyẹn, wọ́n ní kò dáa káláboyún máa rìn lọ́sàn-án gangan.
Torí fóònù mú kí n má lọ nìyẹn.
Má lọ, má lọ. Tó bá yẹ pé tó ń jẹ ni mo ti rán ọmọ lóúnjẹ fún ẹ.
Ebi ló pa mí débi ni. Mo ní nǹkan ti fẹ́ lọ attend sí, òun bá mi sọ pé aago 1 ọ̀sán. Ó dáa ò, báyìí lèmi máa ṣe tèmi, kò kan ẹran kankan. Wọ́n ń dúró dè mí. Mo dẹ̀ need láti lọ catch appointment yẹn. Sọ fáwọn àgbàlagbà kan pẹ̀ sí ẹ̀. Wọ́n sọ fún mi. Ṣé èèyàn máa torí pé òun lóyún sínú kò ní lè jáde lọ́sàn-án mọ́ fún 9 months? Wọ́n sọ bẹ́ẹ̀ and I mean, I disregarded it.
Rìsọ́ọ̀tì rẹ̀ náà ni o ti rí ni. Yé nìkan ṣé nígbà olóyún rẹ̀ náà ṣé òwì hàn wípé ọmọ jòkété?
Mojí, kí ló ń ṣe yìí?
Òde nìyẹn, àmọ́ bí ní ọ̀rọ̀ kí ló jọ lójú ẹ̀.
Ò ń jó kété. Ẹ jọ, ṣé mo gbó kété lẹ̀ fún ẹ pé kò jẹ́ ni? Àbó ọmọ condition tó wà.
Mo ń jẹun, mo ní mò ń jókòó. Ṣé o mọ̀ pé òkété ni favourite bushmeat mi?
Ṣé mi wá gbé òkété lẹ̀ fún ẹ kò jẹ́?
Ìbílẹ̀ ọ̀rẹ́ mi mo wà, ẹni mo ti ń jẹ nǹkan tó máa ń gbélẹ̀ ní. Kí ni ìwọ ok? Kí ni ìwọ gbọ́ kété sílẹ̀ fúngbà tí ìwọ mọ̀ pàlábòyún kì í jẹ?
Mojí, ebi mo lọ má bọ́ ní kí lọ bẹ́ẹ̀ bọ́ bẹ́ẹ̀ já. Ọmọ tí mo rán fùfú wá dé gbé fùfú dé wá fi jọ́ bẹ́ẹ̀ já yìí. Ṣé mo gbó kété lẹ̀ fún ẹ kò jẹ́ nítorí Ọlọ́run?
Ibi tọ́rọ̀ ẹ̀yìn ayé máa ń le sí nìyẹn. Ńgbà táì tí ì lọ́kọ, ẹ bẹ̀ wá pé tá a bá ti ẹ̀rọ kọ tọkùnrin yẹn ò bá gbórí dúró ká lọ lóyún fún àárẹ̀ ètò wa tó tún gbórí dúró. Alóyún tán sìn, ẹ tún máa foyún yẹn ní wa lára. Aláboyún ò gbọdọ̀ rìn lọ́sàn, aláboyún ò gbọdọ̀ rìn lọ́rẹ́, aláboyún ò gbọdọ̀ sórí bẹ́ẹ̀dì, aláboyún kí ló dé? Ẹ fẹ́ pa aláboyún ni.
Mojí, Mojí, ṣé tí gbogbo Yorùbá lè bẹ̀ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, ṣé èmi náà tún lè bẹ̀ẹ̀ sòótọ́ ọ̀rọ̀? Kánú òkété ò dáa.
Lọ, àti tó bá fẹ́ kí n jẹun lé ẹ̀ mọ́ lóko, èyí mo ti ń jókèté ń bí ni. Èmi máa jẹ eléyìí máa tún wọn ẹmu ni.
Wàá jẹ́, wàá jókété.
Aláṣọjù ti pọ̀ nù láìpẹ́. Mo lè gba ètò má jẹ́ ká lura wa.
Wàá náà rẹ̀ ẹ̀, wàá náà rẹ̀ torí òkété tí mò ń sọ fún ẹ tó gbọ́.
Má bínú, ó dàbọ̀, má máa lólè. Máa gbọ́ màmá yìí. The biggest delicacy tí mo nínú bushmeat nìyẹn, òkété yẹn. Oh my God.
Ẹ ǹgbọ́n ọmọ gẹ́ẹ̀tì òkété nínú oyún.
Get òkété. Ẹ̀yin mo get òkété ní ẹ̀yin ò jẹ́ mi.
Ẹ aláboyún òun dòkété nínú oyún.
Ó dùn bàjẹ́, tá a bá kúrò bí mo lè bá yín gẹ̀ẹ́tẹ̀.
Náà lọ́jọ́ kejì ẹ̀ bá ọ lẹ́wọ̀n.
Yé ni náà ló jẹ́ gbogbo mi ṣẹlẹ̀ sọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọmọ wí hàn sòsà lójú ọ̀fọ́n ní kọ́ bá dalẹ̀ àtún pẹpẹ. Ẹ̀rọ òkété kọ́ jẹ ọmọ rẹ̀ fi jáde ni. Ẹ bẹ́ẹ̀
Màmá, kí ló èmi tẹ̀mí wà ní oyún tẹ̀mí jẹ òkété kò wá fẹ́ tèmi kémi máa jalè, mi ò ń jalè náà. Ó ṣe jẹ́ pọ́mọ tó wà nù mú ọmọ tí kò tí ì mọ nǹkan kan ló máa ń jò.
ọmọ wí gbogbo wọn mi jẹ nígbẹ́ ara ọmọ rẹ ló ti ṣiṣẹ́. Ó lè yí ọ.
Olódùmarè Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ mo mọ̀ dúpẹ́.
Bẹ́ẹ̀rẹ̀ sọ̀ ní tiẹ̀ o, torí wọn dá nínú ọ̀rọ̀ náà lẹ́jọ́. Kí ni gbogbo nǹkan wí kò ṣe nígbà kí ọba ṣe ni, ọwí kò ṣe àjọ̀dún ẹ̀ẹ́dún kí ọba ṣe àjọ̀dún ní nígbẹ̀ gbogbo ń ṣẹlẹ̀ sí ọ ní èsì kọ̀ọ̀kan ká ṣẹlẹ̀ sí ọ. Ọ̀kẹ́ tí a kò nígbẹ̀ ọ̀wí torí ọ̀ òṣèbejì ó lè ṣàjọ̀dún, ó lè ṣàjọ̀dún sọ rí rìsọ́ọ̀tì rẹ̀ bẹ́ẹ̀. Ọ̀wí torí ọ̀ òṣèbejì ó lè ṣàjọ̀dún ẹ̀dún sí ọmọ ìgbìyànjú rárá wí ọ̀wí tó bá ṣe ọmọ ìgbìyànjú lọ ni à. Ọ̀gá ọlọ́pàá ti dúpẹ́.
Ṣùgbọ́n síbẹ̀ náà ọmọ mi ò ń ṣèbejì.
Ìyá òòṣà, ẹ ṣé tí ẹ ṣiṣọ́ lójú eégún lórí gbogbo ọ̀rọ̀ tá à ń fà á mú ọgbọ́n kan àbí méjì bẹ́ẹ̀.
Wọ́n dáhùn. Ẹ ǹjọ́ kí n tó rìn jìnnà ọ̀gá ọlọ́pàá, ṣé àǹfààní wà bẹ́ẹ̀ láti máa mọ́mọ́ mi relé?
Why not?
Ẹ̀yin ìyá jèrè, ìyá jèrè ayé rìn á dáa.
Ẹ lára pé ọ̀gá ọlọ́pàá ẹgbẹ́ lè dùmọ̀rẹ́yẹ̀gẹ́ lọ o. Ẹgbẹ́ lè dùmọ̀rẹ́yẹ̀gẹ́ lọ o. Ọ̀nà kan ikọ̀ ṣubú mọ̀rọ̀ kúrò gbẹ̀lẹ́dùmọ̀rẹ́. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ mọ̀dúpẹ́ mọ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Kí la tó mi fà bí ọní mi fà bí ọní mi gbàgbá ọ̀tẹ́. Ìran àgbàlagbà ayé ọgbọ́n inú náà fi pẹ́ mọ́. Àyà gbàǹgbà náà fi péjò. Pẹ̀lẹ́ kùtù náà fi roko òdí ọ̀pẹ. Sùúrù náà ló kù. Kílẹ̀ tún mi kílẹ̀ mi kí ni ẹ̀mí fà lórí ọ̀rọ̀ ọ̀nẹ́gbẹ́ kòtò ẹgbẹ̀jì.
Ọ̀nìjà sínú rẹ̀ ẹ̀dá lápá. Ẹsẹ̀ rí i pé 50-50 náà ni. Ọ̀gá ọlọ́pàá, ìbéèrè rèé o. Ṣé àṣẹ kí mo yí aláyélúwà ọba ìlú rí àwa ìlú Iléṣà pa ní ìgbà yẹ kẹ́ ẹ yé múlẹ̀ sọ́tìrán lẹ́bẹ̀ẹ́?
Ẹ bàbá olóyè, mo ti sọ fún yín, ẹ bá wa sọ fún kábíyèsí ó lè ṣe ẹ àákàn kọ àwọn òwe kọ̀ọ̀kan àfọwọ́sí ìwé ó ti tán tẹ́yìn náà máa sọ̀rọ̀.
Bàbá rẹ̀ lélẹ̀.
Á lọ lágbàlagbà lọ.
Ṣẹ̀kẹ̀ tí olóòyà
Madam, ẹ madam, ẹ̀yin ò tí ì lè lọ mà.
Àwọn aráàlú ikó bá mi pọ́. Ọ̀tún ṣẹ̀ṣẹ̀ tí olóòyà ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́. Yèyé kàárẹ̀ ọlọ́bẹ̀ ẹdẹ, eléjìdí ìpó abiyamọ kéré tí ire, ọ̀wáyanrìn wáyanrìn kówó sí, mo dúpẹ́ lọ́rẹ̀ o. O ṣeun, ìwọ ni màá máa sìn. O ṣé tí òjò tí tì mí, ojú ní tì ọ́. Yèyé mi, mo dúpẹ́ lọ́rẹ̀ o. Oore yèyé o. Oore yèyé o. Yèyé mi ṣe, mo dúpẹ́ o.
Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé ọmọ wa o. Dídé ládé ọmọ Ọbọ̀kún. Dídé ládé ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Ìpẹ̀lẹ́ ò gbogbo Ìjẹ̀ṣà. Mi èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Mi èmi lọmọ olóbì wọ̀wọ̀ tiriwọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná. Ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tó rọ̀ ọ̀nà tòrò. Àyín kan mọ̀ búwẹ́jú. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́ mo búwẹ́jú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́ mo búwẹ́dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣíwò. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé ọmọ wa o. Dídé ládé ọmọ Ọbọ̀kún. Dídé ládé ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. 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 Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé ọmọ wa o. Dídé ládé ọmọ Ọbọ̀kún. Dídé ládé ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Ìpẹ̀lẹ́ ò gbogbo Ìjẹ̀ṣà. Mi èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Mi èmi lọmọ olóbì wọ̀wọ̀ tiriwọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná. Ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tó rọ̀ ọ̀nà tòrò. Àyín kan mọ̀ búwẹ́jú. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́ mo búwẹ́jú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́ mo búwẹ́dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣíwò. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé ọmọ wa o. Dídé ládé ọmọ Ọbọ̀kún. Dídé ládé ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o.
Wọ́wọ́ tiri wọ́ mi, èmi lọmọ olóbì wọ̀wọ̀ tiri wọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tóóró ọ̀nà tòrò. Ọyìn kan mọ̀ búwẹ́jú. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́, mo búwẹ́jú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́, mo búwẹ́dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣù.